That was Dick Door. Let's do that again and again. Just waiting for our guests to come in. Yep. Yep. Okay. Nice seeing you around. Just trying to wait for our guests to come in. But if you, yeah. Hey, Boss Kaji. Good to see you around. General Kaji. That's mom. Mom love everything. Good to see you around, boss. If you want me to bring you on while we're waiting for our guest, I can bring you on. So let's do this music one more time. Hello, everyone coming in. Just trying to while away time while we're waiting for our guest. You know, she called me just right now that she'll be few minutes late. So, bá ṣe ń dúró dè, if you want me to bring you in, if you have anything to say about this, Tabani Kokonlati, so you can bring you in and we'll discuss this together. Why do I need a relationship? Why? Why do I need a relationship? So still waiting. So why do we need a relationship? I may have to check on her again to see. But she told me she'll be in. Yeah, waiting. Hello, I think your network is be slow. Wait. Okay, so why do I need a relationship? Oh, I think we lost that one. Probably the network was a bit slow there. Okay, so my people, we need to learn. I need to hear from you. Why do we need a relationship? No, definitely our guest is running late right now, but we just have to continue what we're doing. Why do we need a relationship? I believe we need a relationship for many, many reasons. Timing, partnership, friendship, and many other things. So let's wait for, still waiting for, I think because we have like time difference. She's in another country while I'm in another country. And I think the time she gave, she thought we'll meet up with her time, but still waiting for her though. Okay, so like I said, I mean, you can request to give home to bring you in. I can bring you in. I can still bring you in, and so room to bring you in, you can bring you in while we're waiting for our guest. If you have anything to say, anything to advise us, paying the time. If not, let's still continue to enjoy, because she actually requested for this music. I know return like me, I can play her phone. So I'm gonna keep doing that until she comes. Hello, Lami, how you doing, bro? So that
Wọ́ndà o, ìjọba fúyì o, bàbá wa sí àṣàdúrà pípa.
just gonna
Júdásì lórúkọ mi, kò yé wọn. Wọ́n fẹ́ mọ̀ tí abájọ mi. Wọ́n fẹ́ mọ̀ lé bàbá alájọ mi. Ọ̀tá fẹ́ mọ̀ kí lẹ́yìn ọgbà mi. Wọ́n fẹ́ mọ̀ye tó wà nípa mọ́ mi o. Bàbá mi ló fi pa mí mọ́. Olùkó tán tọ̀pọ̀ lóko. Bàbá mi ló fi pa. Àdúrà ló gbà agbára kọ́. Bàbá mi ló fi pa. Ibi lókè lókè tí mo sọ kò sẹ́yẹ tó mọ̀ tán. Bàbá mi ló fi pa. Ọ̀ṣọ́ tó kù ọ̀tá tó kù. Bàbá mi ló fi pa. Orí wa kò jà fún mi jà ò gẹ̀jà. Orí mi jà fún mi gẹ̀jà. Ìṣẹ̀dá mi gẹ̀jà mi jà gẹ̀jà. Dákun wá jà fún mi gẹ̀jà. Ẹ jẹ́ ká dúpẹ́ fẹ́ni ọkọ lọ́lọ́run wa.
so just get
Lálẹ́ ní ènìyàn lè ní kótó máa rọ̀. Àdúrà ló gbà, ayé jẹ́ pàtàkì ara mi jà. Kí má wọ jẹ́ sí kí má wọ kútu. Bẹ́ẹ̀ láti mi jẹ́ mi. Bàbá mi lókè pa. Àdúrà ló gbà agbára pọ̀. Bàbá mi lókè pa. Ibi lókè lókè tí mo sọ kò sẹ́yẹ tó mọ̀ tán. Bàbá mi lókè pa. Ọ̀ṣọ́ tó kù ọ̀tá tó kù. Bàbá mi lókè pa. Orí wa kò jà fún mi jà ò gẹ̀jà. Orí mi jà fún mi gẹ̀jà. Ìṣẹ̀dá mi gẹ̀jà mi jà gẹ̀jà. Dákun wá jà fún mi gẹ̀jà.
okay, Kabir, I'm trying to bring you in again. I think probably it's your network over there.
Olúwarun ló bá mi ṣe o. Wọ́n sáré sáré sáré, Olúwa jù wọ́n lọ. Wọ́n gbèrò pé kó bàjẹ́.
I don't know why we can working. Okay, oh, I think it went off again. Yeah. Okay.
So like I said, if you want me to bring you in and you have something to say, please just notify me and I'll bring you in. Just let me know if you have anything, if you can, if there's anything you can say about this matter. Why do I need a relationship? Kí ló dé tí mo fẹ́ relationship? You know what I'm saying? You know what I mean? So, oh, okay. Cabra is network, I can see. Yeah. Yeah. Thanks for the good gesture though. Thank you. Yeah, I'm sure she run away. If not, let's just, because I believe that we can learn from each other. You know. So I'm waiting for her.
Ọ̀tá fẹ́ mọ kí lẹ́yìn ọgbà mi.
Hello, Oluwayemika Christus.
Ọmọdé tó wà níta mọ́ mi.
Good to see you around there.
Olùkọ́ tó bọ̀ lóko. Bàbá mi lókè pa. Àdúrà ló gbà agbára kọ́.
Murtala Johnny, thank you.
Bàbá mi lókè pa. Ibi lókè lókè tí kò ṣe kò sẹ́yẹ tó mọ̀ kọ́. Bàbá mi lókè pa.
So
Ọ̀tá tó kú. Bàbá mi lókè pa.
I just want to try and make sure that someone comes in with me so that we can do this together. You know, Oluwayemika, good to see you. Yeah, so like I said, waiting for our guests. If not, after this, let me run through a Romance Bounce again, and then we'll see relationship works only. Oluwayemika, can we bring you in? Do you have something to say? Uh-huh. I can see you're okay, bro. In case you are trying to come in and you can't come in, just comment that I should bring you in, because sometimes I don't think people are able to connect from the hand. No, maybe the host has to bring you in. No. Yeah, Mr. Oluwayemika first says relationship works only when you're financially stable. Do we all agree with that? Only when you are financially stable. Mm-hmm. Still trying to, I don't think she's here yet. Yeah, she hasn't come. I don't know why she's running so late. Okay. Hello, Calf Trends. Good to see you. Yeah. So let's do this one more time, one more music. Hopefully she'll join us before we, let's do this. Mm-hmm. Just run this.
Thank God.
See, yeah, good evening.
Good evening.
It's nice seeing you. How's your good, good, good.
Yes.
Good to have you around.
Fine, fine.
Yeah.
Like,
Go ahead.
yeah, I tried sending the request again. I don't know.
Yeah, I think it is the Instagram nowadays.
The thing just went through.
You can, I don't know, it doesn't really allow people to send requests, but the host can, I think, yeah. I think we love to probably complain about that lately. So the is so the what we are treating today is why do I need a relationship?
Okay, partner wise, right? Or generally?
Where, everywhere. Your partners, you know what I'm saying?
Yeah, I think relationship, like everyone or how we relate and all, I think it's actually outside our family, friends, it should be it's very important, I would say. Yes, it's very important. But I don't have, I can't just really say much if it comes to like maybe partner. Why? Some people will tell you that, we have different school of thoughts towards these things.
Mm-hmm.
And they say, I don't need a relationship.
Mm-hmm.
I saw on one of these blogs where the person said that she can't get married or something like that. Some will tell you that they can't really be in a relationship because they are kind of self-centered or selfish, and they can't share emotions, they can't do all sorts. But I would say everyone will have different things.
Yeah, yeah.
But for me, I don't think I can do without having relationship like, yeah, with my partner, with people around, because I believe in
Mm-hmm.
cooperation.
Mm-hmm. Yeah, yeah.
Yeah, and even the Bible said two heads are better than one, right?
Mm-hmm.
So yeah, I think it's better to have you just for you to be alone instead of you to be alone. You can have like other people that can understand you, give you ideas, innovatives, and you know, like that.
Okay.
It's quite important.
Let's focus it now on partnership, like yeah, like relationship that probably would lead to marriage or something like that.
Partner.
Yeah. So from your own point of view, what do you think?
Oh, okay. Ah, yeah, it's quite necessary.
Like now, I mean, I know probably you're single. Am I right? You're not married yet. So why are you planning to go into a relationship?
Yes, yes. No.
Why do you think you need a relationship?
Why I need a relationship? Because that's a strong question now.
You know what I mean? Yeah, yeah. Because I think this is one of the things people should first, I mean, think about before they go into, something like that.
Oh, personally.
I mean, like I was encouraging some students, I think in their teens, about 16, 17, I like, look, of course, that age is like the age that guys should be running after you and things like that.
Uh-huh.
And I was trying to encourage them, you know what, this thing you still do it later on. Why are you rushing into it? Why don't you just face, I mean, focus on your studies right now?
Mm,
I mean, why do you need it? Because I asked them, why do you need it?
mm.
You know what relationship is all about. I mean, why do you need if it's for maybe education purpose, fine. But if it's for to do this thing and this thing, if it leads to what you don't expect, how would you be able to handle it? Pregnancy, and things.
Can do it more.
So yeah, for them, I don't think they are ready at that age. I mean, I'll just it's good to have, you know, all opposite sex relationship, I mean, like friendship and things like that. But you get to know the person. You don't even know if the person is going anywhere in the first place.
Mm,
For the fact that he looks cool, he dresses well, he has one thing that fascinates you or something like that. So anyway, I just told them there.
mm,
Yeah. So like I mean, there for someone that is ready, that I mean, maybe that's the next chapter you are looking, I mean, to go into. Well, what can you say?
mm.
Yeah. Yeah, because this platform we're trying to create something like, sorry that I'm creating something like, okay, we say we still go into like, we have a day that maybe I think on Saturday where you come and choose your iconic man, your type of, iconic man, iconic partner, like that.
Okay, as for me, I'm not choosing anybody.
So, of course, I mean, if you come, you tell me, if you let people know you're like, yeah, of course we do that. And then, yeah, because a lot of people, I mean, asking me that is that what it's all about? Yes, yeah, fine, we do things. That's what we want to do actually, to be able to, I mean, not like, just introduce people to people and see, I'm sure there's someone out there looking for you, looking for me, they're looking for you that someone like,
Nobody's looking for me. If you don't, let me tell you something. If you don't have money, nobody will look for you.
okay, now here now you're talking. So tell us what do you Okay, go ahead.
Okay, as for me, I why I want to, or let me say the criteria why I would say I won't get married yet.
Mm-hmm.
Number one is because of money, right?
Mm,
If I have money, I will get married.
sure.
Number two, I think why I will actually want to go into a relationship, I think it's just to look for someone to compliment you.
Mm, mm, mm. Okay.
I'm someone that is clingy. Like I'm very, very clingy. Like I like having a partner with me almost all the time. I'm used to like not depending on others, but I like rubbing minds. So in that kind of person, hope he's not talking to me, Sha. Please the comment and say,
I mean, and sorry guys, I'm trying to focus and listen to learn from Miti and other people. I might not be reading too much of comment, but if you have anything to say, just notify me and I will bring you in as well. I think we can help.
Uncle, you can't learn anything from me.
Miti, come on, don't say that. If not me, there'll be other people out there that can learn something from you, at least.
Okay.
Yeah.
Like I mean, I came here to learn too.
I'm learning already from you, you wouldn't know. Already learning something, you know. Yeah.
Okay, sir. So now I now say that okay, I like rubbing minds with people.
Mm,
I'm not dependent on people, I would say, but I'm used to. I like when I have a partner that can compliment me. I don't like being in a single life.
mm, mm,
Number one, it's boring. Number two, it's not for the clouds, it's not for the gram. Like some people want to have partners just to show off, get the certificate, do something.
mm,
No, it's personal, like for my personal purpose, for my personal use. That's why I think I need a relationship.
mm,
You understand? And maybe because growing right from growing, when I was growing up, where I lived around me, how people made me, how they made us believe that you have the marriage, oh, at this point you have a boyfriend or this, then you guys will court, then you get married, start learning all those things, and you understand, and all of it.
mm,
So as for me, it's important. It's very important. Some people tell you they don't feel like maybe because they've been heartbroken, they don't want to go into any relationship, they don't want to do that, they don't need it again.
mm, mm,
But for me, it's not a break. Oh. My own is money.
mm.
If I have, it's true now, because even in a relationship before marriage, I think before marriage, you need to flex.
Yeah. Mm-hmm.
You need to go out, do so many things, buy something for you, for your man, and you too definitely reciprocate or something. But there's this when you're not, I won't say maybe financially stable, but at least you just have something you're doing that's bringing income, something legal.
Okay.
Yeah, you see, relationship will be sweet and it will grow to.
Sure.
I think that from there, if you marriage won't be something that you start thinking of that. Oh God, maybe we should wait till 2 years or something. Till no, but I think that it speeds up when there is money. It just speeds up everything and bam, marriage. Bam. And most everybody wants this marriage of a thing. Okay, I won't say everybody. I don't want to talk for everybody, but most people actually want it. Like, but if not for the issues they see around what's happening and all, which discourages them. Like that's just, we all want to be happy.
Okay.
We all want to be happy and all of
Wow. Awesome. Awesome. You see now, I've learned everything now. Now I know how to address it.
they are whining me.
Of course, you know now you are big up there. Yeah, I mean that's really good. I think Mr. Festus was saying, yeah, I think he agreed with you. Of course, I agree, and I'm sure many people will take from what you've said. Yeah, definitely need to be financially stable, at least, because marriage is not for or relationship, even any relationship at all. As long as
You start begging people.
yeah, it's not for because it's not for babies. It's for you should be able to look after each other. If a man comes to you, you should be able to know, even as a lady, if you're ready, and the man also before you go to a lady, you should know.
Mm-hmm.
I mean, ask yourself, am I ready to? I mean, to dive into this business, because definitely it comes with a lot, not just financial aspect, also time.
Mm. It's not only money.
You need to have time for the person. You need to be there for the person at because as it would be, you'll probably be the in a way, even though the person might have like maybe a brother or sister, but to the person you'll be like the closest person to, I mean, to the person, I mean, to the one you are having a relationship with. Yeah, so that's what I believe as well.
Yes.
Yeah, we're actually supposed to have a case, but I think she mixed the time up because she, yeah, she's away, she's in Saudi, and then she thought probably she get a wrong time, but she's trying to work.
Mm. Oh. Have you contacted her now?
Yeah. If I spoke with her before the beginning of the program, but she told me that she will Come on, I'm just checking.
It's not that we should be married now and we now do I'm a hustle for giveaway.
What you going here?
I said, let me tell you something.
What you going
I'm guilty of that the part.
here?
When I read on a blog, I think 2 or 3 days ago, when the lady said that they said what turns you off, Abi, what turned you off about the particular person or something. She now said he's always on every giveaway page. Ah, I said, maybe somebody has been seeing me since too and noticing that I'm always on giveaway page. I said since then I just looked at I said I will not do this thing again. I swear that
No, it
no matter how huge the thing is.
doesn't really matter. It doesn't really matter. People that are doing, of course, and of course, we didn't give away here too, so you can't run anywhere. I'm sure. I mean, just to assist our people. Yeah, it's good. I mean, people that are doing it, we need to praise them, no matter how small, how much they.
Yeah.
I mean, need to praise them because it's not. I mean, it is easy. Let me just put it that way. You know. Yeah. But so now we've heard that. Now another thing that I want to ask is, I'm sure you've said it that you know when now when I want to really emphasize on me. I'm on that. Like, when am I ready? You know, when okay now I'm ready for kini
When you know you're ready.
yeah,
Oh, I want to hear your question
yeah. That when you know now is a difference that when why do I need it? Even when you're not ready for marriage, you might need a relationship. But now, when am I ready? You know, like yeah, yeah.
for a relationship or marriage.
You know,
Okay.
the question for around there, but somehow, yeah, you know you need it, but why?
Yeah. When
When do you know that okay, this is the time to have it? There should be another question for another.
okay. This person said giveaway is good, but twerking for money is wrong. You can't blame those people. Maybe they don't have money to eat. Ah, okay.
God.
Let me answer your question about the when to know you're ready. I don't think there is any time frame or an ultimatum or something to it. I think it's just the chemistry where you just know. I'm talking about emotional aspects now. You just seem to know that yes, man, I think this thing has clicked up from here.
What Kola goes to.
Then
Sorry, someone's trying to come in. Let me just see. Yeah, continue, please.
okay, so I think when the chemistry just clicked, click. I'm not talking of maybe all these people that say love at first sight or something. There's this thing they call attraction, or when you know that
Hi, how are you?
Hello, Kola, how are you doing?
Hi, where are you from?
hello.
Yeah, we're from every part of the world. So we are discussing why do I need a relationship? Are you in a relationship?
I am from Israel.
Israel. I'm from the UK.
Oh, nice, nice, very good. Are you music?
It's just,
Are you doing music?
yeah, I do music. My
No, no, nice.
and you?
And no, I am businessman. I am more business.
Okay, good. So can you tell us about what we are discussing? But if you hold on, I think she was saying something about yeah. You want to? Yeah, talking about
Okay, I should continue, right? Right? Yeah, I think that when to know you're ready, when you have a source of income, I'm talking about the marriage aspect.
Your country language is English.
English. Is that okay?
Is not good in
Yeah, English.
English, English.
you speak English, your country.
Yeah,
You Nigeria. Nigeria? Is Nigeria is English? Is speak English?
yeah, yeah,
All the all?
Mm-hmm.
yeah.
Nice, nice, very nice.
So
It's okay.
I'm sorry, I'm just trying to charge my phone here.
okay, let me ask you.
So,
What's your name?
What?
What's your name?
My name?
Yeah,
My name is Danny.
Daniel. Daniel, do you, maybe it's just cheating. Daniel, why do we need a relationship? Why are you in a relationship?
Relationship with girl, you mean?
Yeah.
With girl?
Yeah. Do you have a
I have girlfriend, yes.
So why do you Before, I mean, can you tell us why do you,
I can't hear you again.
can you hear me now?
I don't hear you. I don't hear you. You don't have voice.
Yes, it's better.
You don't have voice.
Can you hear me now?
Now it's okay.
Yes, it's clear now.
Yeah. So, MT, do you mind if you do you want us to hear from him?
Sam is laughing.
Is that okay? Yeah. Okay.
No.
Okay.
You can talk this.
All right. So,
I don't understand the question.
why do we need a relationship like a man and a woman? Why do we need to come together? Why do you, before you, why?
Why I need girl? Why I need girl?
Yeah.
You have girl. You have girl.
I'm just saying, like, we are trying to encourage people and to let people know. I mean, just like want to discuss it. Like, why do you need a relationship? Before you had a relationship, why did you think why do you think you wanted one? Why do you think so?
You think if I am going with you live, I want a relationship with Nigerian girl? No.
No.
No, no.
No. You have a girlfriend.
I'm sorry, I'm here, sir.
I have girls in my country. I have girls, yes.
Okay. Are you, but you have a girlfriend. Do you have a girlfriend?
Yes, yes.
Okay. Why did you, why, okay. Now tell me why I should have a girlfriend. Maybe I don't have a girlfriend. I'm single, but tell me why I should have a girlfriend.
All man, all male, like male in the world need girl in the night.
Okay. Okay.
It's right or not?
Okay. Yeah, I'm listening to you.
The God, my God, we the all believe in the God.
Yeah. Yeah.
He born the people, male and female. Okay, that's mean all male need girl.
Mm-hmm. Okay.
Yes or not? To marry, to have children, to have kids, to have the all.
Yeah. Okay. Yeah.
Yes.
Yeah. You're right.
Yeah, you.
You're right. So when are we ready for it?
Yes.
When are we ready for it? When should we have one?
When what? I don't understand.
When are we ready? When is a man ready to have a relationship?
To have a relationship.
When is the good time, good age, good moment to have a relationship?
18 and up.
Okay.
18 and up is good. I think is good to do relationship.
Yeah.
Yes, Nigerian is and Nigerian in Nigerian. What time?
Yeah. 18, you're right. Yeah.
Yes, 18. You can have relationship.
18 year age.
Okay.
Yes.
All right. So yeah.
More question.
So yeah, you tell us about what relationship is all about. I mean, I know you mentioned like children and things. Any other thing that you
What kind? You can have sex without kids. You can do that
Ah, really?
think? Okay.
for a romantic time. For if you love the girl and the girl love you, you can do that.
Okay.
Yes.
Yeah.
What you do, what you work? Why you ask me that questions? That kind of questions?
Yeah, because see, that is what we are treating here. We are discussing it amongst ourselves, and you came in.
Discussing here.
So I thought you wanted to tell us something to discuss with.
Okay.
Yeah, I mean, you gave a good point. Thank you very much. That was really good. Thank you.
Thanks you too. Thanks you.
Thank you.
Yeah. So, all right.
Thanks you too.
Let me keep it.
I wish visit Nigeria. I like Nigeria people.
Okay. That's good.
I wish
Okay.
get plane and fly to Nigeria.
Hmm.
I was a travel in Ukraine and Australia and Italy. You have coronavirus in Nigeria?
Mm.
You have really,
I mean, coronavirus.
really?
Is everywhere in the world, isn't it?
You have the medicine?
Yeah.
Nice, nice. We get the all Israel people get the medicine.
Oh, good. That's good. That's really
Mm.
And what you doing for living?
Music,
What you work? What you work? How you get money? How you get money to live?
music.
Music is money, is good money. How much money?
Yeah, it's good money. Enough money, just enough money.
How much money? How much?
It depends, enough money though.
Enough in month?
Yeah.
You get money in dollars?
Yeah, in pounds, yeah. In dollars, yeah.
Ah, it's okay.
Yeah.
Good.
Thank
You have businessman in Nigeria like me?
you. Yeah, loads.
Mm.
Nice.
All right. Thank you very much, Dan. I appreciate your time.
Bye.
All right. Thank you.
Bye.
Okay. Sorry about them. Yeah, good point. Good contribution. Can you hear me? Yeah, okay.
Okay.
Thank you.
Which work you do, my friend? Okay, now so yeah. Hey, you were so patient, Sha. That's good.
That's all right.
Ah, I would have laughed eh, if I was the one. So back to when to know you are ready or something like that.
Yeah, yeah.
I think it's not. I think you shouldn't have like a particular time, or there shouldn't be a time frame to it. But if you are mature enough, the guy was like 18 and all, but you know how Nigeria is. I know how they say like it's 18, you're an adult.
Mm,
But even at my age, like now, I don't think I'm really bold to tell my parents that this is the person I want to marry yet.
mm.
Because yeah, you understand.
Really?
Yes, I'm not really bold. It's not because of anything. It's like it's something that they always ask me that how far, what's up. I'm not it's not like I'm not really bold. Even there was a time they had to find out, they went deep, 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 deep. I had to look for my boyfriend and all. But for you to know the time,
Mm,
it's yeah, I don't know. I think that one should just be the mindset when you want to.
mm, mm. I think you said something earlier that you feel that loneliness.
Yes.
I think that's a key point. That's really big.
Yes. And also I think some people will actually use relationship just to get out of I would say loneliness at some point.
Mm,
Yes. And maybe it's not something that comes from their mind or something.
mm,
They just want to pass time. Let me that word came. Just want to use it to pass time and maybe just to like run away from being lonely.
mm, mm.
I think. Mm-hmm.
Yeah, that is true, it's true because
Yeah, I think. But
yeah. So yeah, I think the same thing goes for a man as well, into yeah. And like you said, I think some people, some ladies too, still find it difficult to tell the parent as well. Why? Shy, shy. I'm sure it's actually something they'll be probably waiting for a very long time. So,
Yeah. Okay, now for example, now when my twin was getting married, okay, right, and
oh, last week, isn't it? Was it last week?
they are just it happened just today.
Oh, congratulations.
As when they were preparing, I was like, yeah, thank you. When they were preparing, and I was like, come, how did you bring the guy home? Like, how did you do this? How did you do that? Blah blah blah. Ah, she was that telling me it started from when he started dropping her and all of it that she didn't trust talk.
Mm.
And then there was a time he entered to greet my parents and all. But I was said maybe because of the way they are strict. I said, ah, I said me as I am like this now, I don't know how I'll tell them. He said, be dear, Mumu. Don't tell them now. I don't know for you. You I am mouthpiece now talk. So that's just it. But when you are lonely, it's better time to work on yourself and build up your career. Okay, it doesn't work for everybody like that. I don't think so. Yes, I had a discussion with a friend today and he was saying that when you can't concentrate, when you can't do this, it's better to just stay alone and start. Everybody has how they, different perspective and how we You get emotional.
Yeah. Yeah. Mm-hmm. It's true.
So knowing your time, I think it's just when it clicks.
Especially, Mhm. Mm. Especially if, I mean, if you've had that experience before you go into it again, you think twice and make sure you are.
Mm, yeah. Mm-hmm. Yes.
You know.
And I will also like to ask you a question. What do you think about LDR? I will not say it in full. You know my full. You understand? Do you understand what I said?
Me, I'm a novice, so you know, I'm a gent.
What I asked?
It's a LDR. Let me
Is it like okay?
seriously, but
LDR is long distance relationship.
yeah, of course. Yeah. Well, in it more
You have a question, sir, from Elias 123.
okay. What was the question, Mr.
He said, Mr.
Are you single?
Iconic.
I'm not single. Sorry, taken.
Hold on. Ah, hey.
But no, don't worry, but you can.
But she's asking, maybe she was asking or she was asking for a friend.
Of course, of course. I mean, we are all one. Like I said, on Saturday we'll be doing, you know, like we won't call it shoot your shot, but we're just gonna be like choose your iconic partner, where you'll be able to talk about yourself and let us know the kind of partner you would want or something like that. And we'll try and see how we can meet people together. Thank you for social media. I'm sure, yeah, we can that because that works. I mean, most cases no. So we try on Saturday.
Mm, that's
That's what we'll be doing every Saturday apart from doing this. Yeah, I think the lady was trying to be here now.
yeah. Wow.
I don't think she's there. She was trying to call me. Yeah. Okay, went to okay, yeah, long distance relationship.
Oh,
I was saying something that for me, I mean, it's not something that I true because now it depends on because mostly is the man should think about the lady. And the another thing is from I would say from experience. Let me just put it this way: some people would prefer to be together, even though the distance is far. I mean, there's distance, you know. They still believe they still want to be together, like thinking that oh, she's my girlfriend. They just want to be like in spirit, in soul, even though the body is not there.
true.
They just want that attachment, like to know that you are, I mean, you are for each other, that kind of, I mean. But sometimes it takes a while for both to come together, which might be, yeah, but you know, but we are, I mean, I believe some people are stronger than all, I mean, we are stronger than each other.
Yes.
Sometimes some people can hold it, some people cannot hold it. But me, I always say something like in the past when I had something like that, the advice I give to ladies because I don't know when we'll see, even though we love each other, I just say, look, it'd be nice if you find someone. And sometimes it would sound, I see how you are pushing the person away, but no, you're not pushing the person away. You're just thinking, especially a lady, Yorùbá máa ní ìgbà alẹ́ obìnrin pẹ́ or something like that, kò ń pẹ́ ṣe, alẹ́ obìnrin pẹ́ ṣe, something like that.
Hmm.
Like for a lady, you might
Mm. Ilẹ̀ obìnrin ò pẹ́ ṣú.
I don't I will get there, you know. You see, I'm learning from you.
Mhm.
A little bit of question, like that. Yeah, but at the same time, some ladies don't even want that relationship because of children. They just maybe they just want to be with you in spirit, soul. Maybe they like when you talk together, like when they see you, there's something about, I mean, even the men as well, sometimes just want to be with that lady.
Mm,
I just like now, I mean, her presence, brings peace upon me and things like that. And some will just want that because you know what, they don't want wahala, they just want to, I just prefer to have someone. But generally, if you're in a hurry to get married and that person, because I've been on different platforms and you hear different things.
mm,
Some people waiting for each other for 11 years, even in their 40s and things like that.
mm.
I think she's
So someone wants to send request. But probably maybe you need to update your IG or maybe
yeah, it's not I think it's not me because people thought everyone is complaining.
update it. No, it's not you. No, it's not you. It's the person that sent the message now.
Okay, let me see maybe.
That source.
Okay, yeah, I've tried to bring the I think it was, I mean, it's network. Let me see again if I can find them here. Da, da, da. Okay.
Oh God, this stuff is killing me.
Really?
Maybe I'll tell you that the long distance relationship is rubbish, Jerry.
Mm. Yeah, have you? Tell us more about it. Don't let me ask if you handle. No. Just why did you say that?
You mean long distance relationship?
Yeah.
Ah,
Mr. First, I've sent you a request here.
if I talk here, if I talk,
Please do.
Okay, the thing is that the long distance relationship is actually something that I don't really like, but almost every time I find myself in it, and it's still annoying me, still on that.
Mm, mm,
You understand?
mm,
But what can someone do? It's like shit.
mm.
Like it's really crazy.
Yeah.
And I'll never make the mistake of finding myself in a marriage that might or will be long distance. So I'll look at the career of the person I want to go with.
Mm, mm.
As you are moving like this, I'll follow you.
But do you think it's easy to do that to someone?
I won't.
I mean, in a relationship with someone that I really love, you know, sometimes this love blindfolds us, you know, and even though it's not something you like, but that won't be the priority at that moment.
Mm.
You won't be thinking about how, well, you know, like someone that got married to a military person, knowing that,
And I will be following, we'll be going everywhere together.
but yeah, anyway, but what if your job,
Like the only place we'll not go together is war front.
what if your job won't allow you to do that? Imagine you are stationed, maybe you are, I mean, someone like you, you know, I mean, you are a teacher, isn't it? You teach Russian, isn't it?
Yeah, I teach Russian language.
Imagine
But I don't get work, oh.
now, you know. So with you
It just make my heart to I don't have work. I'm a student actually. I'm just using that one for just yeah.
at the part time, yeah, that was good, yeah. Because maybe me too, I will enroll very soon. At least into at my
Ah, okay.
like no. So if you find yourself married to someone that has to be I mean, transferred to a place like China, you know, and then you have a stable job where you are, you know, might be
Okay. Mm-hmm. Let me see. Eh, ah, I don't know, but it cannot happen, sha.
you're breaking someone that, you know.
Let's hope.
First you're trying to be him, you know, you're trying to be him.
This Oga Oluwayimika Festus is already married. Make stop, stop.
Okay, so but trying to beg him, but it's not.
Ah, I don't know. Okay, so the long distance thing is very bad. It's worse in marriage because
Mm, mm,
omo, I go dey follow you new. As I'm going like this, I'm going because all my life it was the distance I did. If I go married, I'll not get married too now.
mm.
Okay, going everywhere. I don't know. I think Instagram is having issues.
Okay, with you, yeah. No, no.
You have somebody there already.
Yeah, okay.
Maybe I can't because
It's gone off again.
wow.
Ah, I hope it's not
I think or do you know what? Maybe you should remove me, then add the person first and see.
okay.
Abi, IG is so funny.
Mm-hmm. Okay.
The person said, "How can I upgrade my Instagram?" You will just see it there.
Should we try it?
Update. Go to maybe Play Store.
Should we try that? Let me try and see if I can bring you.
Okay.
Please don't go yet.
All right.
Just please. Well, I'll bring you back.
I'm here. I'm here, sir. I'm here, sir.
All right. Thank you.
I'm
All right. Okay. Okay. So I've sent another request again. So I don't know why the dots. Let me try and bring the dots in too.
Then
Oh, good to have you.
for me.
Thank
Guess it's because someone is online.
you. Okay.
Since we ain't had another person.
So sorry, who's this place? Okay, let me see what we have here. Olayinka Festus. Okay, let me see if I can. Yeah, okay, I'm coming. Remove the dots. The dot. Let's see. And see. Oh, did I just remove the dots? No, no. Olayinka Festus, I'm trying to bring it in, but it's not still going. Okay, let me try the dots again. Sorry, the dots. I thought I was taking off the because okay, the dots I'm bringing back in here. Okay, sorry about that. I was checking.
No, I know this is the IG.
I thought it was the one.
Is this time not me?
Yeah, I know. I think they are trying to update something.
See, okay, a lot of people are complaining too. They said not connecting at all.
Yeah, a lot of people can, I don't know.
Good,
Anyway, good to have you here. Good evening. Nice to have you.
nice having you too. I've been on this program for long and I've had a lot, as in I've learned a lot from the sis.
Yeah, it's Tommy T. That's our teacher.
You said, why do I need a relationship? For me, I need a relationship for friendship and companionship.
Yeah. Mm, mm,
I need someone I can gist with, I can pour out my feelings with.
mm, mm.
Maybe I have trouble, like now, I'm working at a place that I do stay at work, and I do stay at work like for a month
Okay. Oh, okay. Okay.
before going home, and I'm living with people I don't even know the language, I don't understand them.
I understand. Don't even
Even their English is just the same way as the person
our friend.
you brought in that time earlier.
And,
And for them to do something crazy, you need someone you can just call and say, "Ah, baby, I'm not feeling well, baby.
mm,
You understand? As in, I need a relationship.
mm-hmm, mm-hmm,
I need some relationship that I can pour out my mind.
mm,
Although sometimes you need a friend too, a girlfriend, but mostly a boy is more preferable than a girlfriend.
mm, mm, mm.
To me, I don't know the other person.
Okay. Yeah, we are actually focusing on that man. I'm partner, if your partner is a lady or my babe, I like a relationship that will lead to
Mm. Ola, you know, say
you know, it's just
no, someone is accusing me on the comment section.
your friend. I really like it. Sorry if I'm not reading too much of the comment because I'm trying to listen to.
No, I understand, I understand.
Yeah.
So, like, there are some things you can say to a girl, but me, I prefer saying things to my boyfriend than saying things to my girlfriend because girls, I don't know.
Mm, sure, sure. Mm. I know it depends though, sometimes we have good friends and yeah.
It depends. It depends, but I prefer my boyfriend than a girl.
Your friend is whining
So I prefer being in a relationship whereby I can communicate, I can pour out my feelings, I can say out, I can say my mind.
you. Mm, mm,
Me, that's the main reason that I'm in a relationship. And again, not precisely money.
mm.
You understand?
Yeah.
Because me too, I don't, as in, I don't wait for you to give me because I'm not a type of person that do stay at home.
You're not. Mm,
I'm not really a type of person that love acting, acting, acting.
mm, mm,
That, but at least you should be support me
mm,
companionship. That's me. That's my own main concern.
mm.
Like is companionship, someone I can pour my feelings to, someone I can say my mind to, someone that will always be there for me.
Mm, mm,
That's one thing I love in a relationship, and that's my specific reason.
mm.
Not really money. Not like I don't like money.
Of course, of course, of course.
Anything sure, you must have money, sure.
Everybody does. Of course.
But
So you
not really like that. I'm not an
at least some that person must have what he is doing.
yeah, you can't be 100% perfect, but at least it should be 80% perfect.
At least, I yeah. Mm, Okay.
For me, it should be 80% perfect.
Of course. No man.
Once I'm dating someone and it's like 50-50 or more, I go. I don't see that type of relationship because there will be a lot of red flags for me.
Really? Mm.
I want to know where I want to focus on. Where, as in my prayer points, I should know that my prayer point should be easy, not me praying this, another one should be coming.
Mm.
Praying for this, another one should be adding. No, I don't like that relationship.
Yeah, right.
I like a relationship whereby at least when it is 80, the remaining 20%, I can still manage it.
Mm.
The remaining is some this online.
Yeah. Okay. People, someone is winding you up there.
The remaining
That try not to read because like you can lose focus. I know they're seeing something nice there. I guess yeah, but later let's speak on.
20%,
We'll bring Abiodun Atoke will bring you soon. Yeah, just
the remaining 20%, I can still manage him. As in, I can still pray on it because it can't be 100% perfect.
mm, mm, yeah. No man is perfect.
So I want someone I can still pray on it that, okay, with this 20%, I can still manage it. Although all men cheat, so I can still manage that.
Mm.
Because I can, yes, I do say this, all men, so I can still manage it.
Yeah. Mm, mm.
And what else can I manage? Maybe cheating and kò fi bẹ́ẹ̀ lówó lọ́wọ́, so I can still manage those two. But the remaining, me, I cannot manage the remaining. Once he don't respect me, I can't manage it.
Mm. You can manage that one.
I can't.
Okay.
Once he can't, as in, once,
Mm.
yeah, I know, yes, if I pray to this, God will change his mind. But others,
I think I didn't get that second one. Your line was breaking. The second part.
no, okay, the second part is cheating.
First one is yeah, the second factor. Yeah.
The second part is if it's not very rich, very rich, I can still manage it, but not like it shouldn't, as in, how should I put it?
Okay.
Not like it shouldn't be supporting. You understand?
Like lazy.
Not like it shouldn't be supporting, but
I should have a job at least.
yes, at least. So those two, I can still manage it. But others, omo, me,
Why did you say you can manage the okay? What you can't manage a man that will disrespect you, you know. So what's the second thing you cannot manage?
I can't.
You can that
All others, I can't manage it. Any other bad thing, I can't manage it.
you cannot manage it.
I can't manage another bad.
Okay, apart from the but you can manage if it's cheating or it doesn't really have.
I can manage money. I can still manage those two.
Like how do you mean like manage if it's cheating? Is it because you think you're not always at home and or something? Why do you say that?
Maybe one, maybe that is part of it.
No.
One. And secondly, most men do this. So I can't be straining my brain for something I already know.
Mm, I know. Mm,
I can't be making myself happy and unhappy for something I already know.
mm,
But once I have this thing on my mindset, once I hear that he's doing this, it won't really move me.
mm,
Not like it won't hurt me.
mm.
Sure, it will definitely hurt me, but it won't really.
You can handle it.
I can still, yes, I can still handle it because I already know this is a normal thing for him to do.
It shows you are selfless, not like you're not selfish because well, but I mean, definitely ladies like you are very scared. I mean, very like scarce to see. And I believe you just said something because you're not always at home and you think at times you might want to do that. But yeah, I mean, at a point in time, I believe we'll treat that as well. We'll treat that well because I believe any man that sees you, or I mean, a man that sees you or that saw you before he came to you and knows the type of job you're doing, should be able to. You know, that's part of what we're saying here. Why do I need a relationship?
Yeah.
Why do you think he needed a relationship with you when he knew the type of job you're doing?
Relationship.
And he knew that, or he knows that he can't hold himself for a lady that will not be at home for 2 weeks. Why do you have to be in a relationship with that kind of a lady? You know?
See,
Yeah, why do you want to break her heart? Why do you want to continue?
you see, one thing is that, see, one thing is, once like I'm supporting men, not like that is that, like it's something I can take that easily, you understand?
You get what I'm trying to say? You know?
But number one is that I can manage it because I know I am not at home 100%.
Mm-hmm.
You understand? And even if I'm at home 100%, something in most men, as in I don't know, maybe because that thing is already in them.
Mm-hmm.
Not all men do this, but even my guy, my man, might not even cheating on me.
Mm.
He may be dating only me. But whether he is or he is not, I already have this on my head. You understand? So once I later realize he's doing something like this, no man is above temptation.
Sure, you're right.
No man is, you see those things, there are some things men can't control.
Yeah, you're right.
Women, we have self-control than men because we believe we are a woman and we are girls, we are ladies.
Mm. Mm. Yeah. Yeah.
There are some things we must not do. We must respect ourselves. But to men, men believes they can go away with anything.
Mm.
Once they do it, they are man. Let's forget about we are now in 24th centuries.
Mm. Mm.
Let's forget it. This men, as let don't let us say now, because now most people claim feminists, 50%, we have equal rights.
Mm.
But to me, I still believe in those olden days thing.
Good. Yeah.
To me, I don't know, maybe because of the way I'm brought up, because of my family, because of my mother, because I never seen my mom doing this.
Okay. Mm. Mm. And that's a big part.
So
That's a big factor, like,
for me, enjoying it till now, I believe as a lady, able to tolerate so many things too. So accept some things I already know. Is it my network or your network?
Yeah, break can be better. I'm sure we can see gain from what you're saying here. Can see here. Let's wait a bit and see if the network will come back. I was really enjoying what she was saying. She was saying she could manage a cheating man. I think probably understand where she's coming from, and it's not good to judge anyone when you're not in their shoes.
I'm back.
Yeah. Oh, good, good, good to have you.
Okay.
Okay.
Okay. Like now, we ladies, the truth is so hard for us to accept. This is why we all deceive ourselves.
Mm,
Like, I can't tolerate a cheating husband. It's because he's lying to you. That's why you think you can't tolerate it until you see it yourself before you will definitely know sure you will tolerate it.
mm, mm,
Unless you don't love the person.
mm, mm,
Even unless you don't love the person, that's why you believe I can go anytime. And I do say something.
mm,
As a lady, you must learn how to respect yourself. I do say that thing, 100%.
mm,
No, it's easier to go and it's easier to meet another person. But what of the person you are even going to meet?
mm.
Do you know what that person is also doing?
Okay.
Even that person might not be cheating, but definitely 100% that person too will also have another character.
Now mm,
Another man tolerates on the first place, you will definitely tolerate it in the second place because you will believe there will be counseling for you as a lady.
mm, mm,
The shame will definitely be in your mindset. You may come out and say, ah, kini kan kò jọ, mo lè ṣe nǹkan tó wù mí," but in your head, your conscience will definitely be judging you because you are a woman.
mm, mm, mm. You're right.
But a man, no conscience for them because they believe it's a normal thing.
Mm. That means man is get level.
But yes, it gets grade. Yes. Not all men, not like someone come today, you know that he did something, you forgive, another time you forgive. Later, no matter what, you definitely leave.
Mm, mm,
But to be honest with you, I do say something. The truth is very hard to accept.
mm,
Very, very hard. But this thing, all men have seen it as anchor.
mm,
Even if they don't want to do it, they will definitely want to try it. I don't know why.
mm,
They will definitely Want to try it. No matter how the person may be born again, you I be this thing, you, they will definitely want to try it because something will definitely lack in you that they will definitely see, not their thoughts. Once you start being in a relationship for a long time, they will definitely notice something different in you. Definitely. They will start seeing a lot of wrong things in you. They will start seeing a lot of wrong things. It's when the relationship just started that you both will be seeing yourself as the queen of the world, king of the world. You will see yourself as, yes, you are all. But when the relationship starts getting to a year, 1.5 years, you will definitely start seeing some difference in you. You even maybe your friends, maybe one of their friends start telling them about their own girlfriend. They start seeing that, ah, no, my own girlfriend don't do this. They will definitely see that difference in you. The difference they are not seeing from earlier that you started dating. Because love have blinded the both of you. Women don't quickly see mistake in men, but men quickly find faults in women. And one thing in them will definitely drive them. Go and test another person. I don't know how you want to do it. They may now do it finish and later repent back. When that person have done something bad to them and they start saying, ah, gbogbo eléyìí girlfriend mi ò kì í ṣe fún mi o. Gbogbo eléyìí, they may later now repent back. But tí pé wọ́n ò ní go yẹn, na lie. But I don't know why the truth is so hard for we women. We do see something like, kò jọ, mi ò lè tolerate it. Let me tell you, my sisters, you will definitely tolerate it because nǹkan tó pọ̀ láti accept in the first place, you will definitely meet it. That person might be honest or not.
Ah, thank God. IG, for I think I Instagram is what we are discussing. I think there's so much anointing upon Pastor Bukola. I can have now. Apostle Bukola, thank and
Oh, I see. So that,
hello. Yeah,
Hello.
Hello.
sorry for the delay. I believe Instagram was trying to update something, but that we are four now. Yeah. So my sister was saying,
Good evening, everybody.
yeah.
Where?
I please. What is this one? Anyway.
Sorry, I didn't break my.
Okay.
should I continue?
Yeah, please continue, please.
But
I don't want to because I was cooking and waiting to break my fast.
something it will definitely want.
I didn't want to come in, but what she's saying, I just have to.
Sorry, sister. Okay. So are you free now? Have you finished breaking your fast? Are you free now?
Eh, a little.
Yeah, let her. I just want her to finish to just say, I mean, speak for a few seconds and then we can bring someone.
Yeah, it's okay. I will just have some.
Sorry, please, you don't mind.
Okay, but when a man is see maybe like not a promiscuous, not someone that likes dating different different girls,
Yeah, it's okay. Okay.
Mm,
not those ones, but someone you know that this person is a very serious person. Maybe something or the other led him to that. You can still forgive that type of person. But the person that èmi ó máa gbé dúdú, ọ̀la ó máa gbé funfun, or that person you can't tolerate.
mm, mm,
I can't even tolerate that person.
mm, mm,
Neither can I even advise someone else to tolerate that type of person.
mm.
You understand? So there are difference between, there are a lot of difference between them.
Welcome, everybody. Oh, welcome. DJ Climber, Dami Dami. Welcome.
Mm.
There are a lot of difference between them. You understand me?
Okay. Yeah.
Not like I'm trying to say that it's normal for a man to cheat. It's normal, but not like someone like èmi gbé dúdú ọ̀la gbé funfun ọ̀túnla gbé dúdú kéde kan.
Okay.
No, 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 no.
Mm, mm.
But one thing I'm 100% sure of that no matter what, he will definitely see something lacking in you that will definitely tempt him to go and try another person.
Yeah. Yeah, you're right.
And maybe when he now try another person and he see the difference there, he will now remember the uniqueness he left in you and later come back.
Mm-hmm. Mm, mm. Yeah, I mean, to some extent, I mean, I believe what you're saying because it happens and it's happening everywhere. It's not we can't block our eyes to it that it's not happening, it's happening, and then we know that men do this. Yeah, but let us hear from our, I mean, I'm fresh before we bring in Sister Building. Yeah, my sister in there.
Now everybody they know Ola.
Yeah. You can come in, I can, yeah, contribute now, sis.
Ola with
No, no, let's no, the lady beside you.
Yeah.
Yeah, my sister in glasses. Yeah.
Okay. Go on.
You are the host now.
Well, for me,
Oh, Sister Biodun. But
there are so many reasons why we need relationship.
okay.
I think number one thing that is very important is companionship. Then companionship, friendship, someone to rely on, not necessarily rely everything that have your happiness, but when you have a relationship, it helps you sometimes emotionally and your mental well-being. But on the other hand, it can as well destroy you or ruin your mental well-being.
Mm, mm, mm.
So, but in all, I know I still believe we need a relationship.
Okay.
We need a partner, we need a companion, we need
Definitely.
And when do you think we need this?
somebody to be there for us.
When do you think is the right time to do this? You know.
No time is right. As far as you have find the right person and you know you coupled well into each other, you can relate very well. Not you can't get 100% what you want, but at the same time, when you have the right person, you will know that this is the right person for me.
Mm,
And at that time, I don't think there is any time for you to wait, even if you have other things doing and you know that this person is the right person, and the person as well respects you,
mm.
love you. Love is relative anyway, and respect is relative, but anyhow, when you see those things, you will know that this is the right time for me.
Thank you. Thank you. That's good. Oh, Sister Biodun?
Hmm? Sir?
Yeah. Can we hear from you?
Ah.
Why do I need, or why do you need a relationship? First, and then when do I need a relationship?
Hmm. Why do I need a relationship?
Why?
It's good.
Why?
It's good, but for now,
Kí ló dé tẹ́ rò pé bóyá ẹ need? Yeah, I continue. Yeah.
yeah,
I mean, I continue. I feel like but
it's good, but for now, I don't need it because I'm not ready. Because when I say I don't have behavior that you know, when I want to marry now, I post something on my wall. I think is 2 months ago or 3 months ago that we ladies, we are saying, "God, give me more, give me husband, give me husband, give me everything." As yourself, a lady, which kind of behavior do you have?
mm, mm, mm-hmm.
Ṣé you understand?
Mm-hmm.
Ben.
Ìwọ tó ń sọ wípé Ọlọ́run fún mi ní ọkọ, irú ìwà wo ló wà lọ́wọ́ ẹ̀ tó fẹ́ fi gbé ilé ọkọ yẹn?
Mm, mm. That's a big one. Okay, yeah, too.
So we need to calm down. This relationship or this marriage, we need to think well before you enter it.
Mm,
Because once you enter it, that when you enter that relationship or when you enter that marriage, it's not the thing you can collect
mm, mm. Then, yeah. Mm. Then,
The network is bad.
Yeah. Yeah. Network is now. Yeah. But yeah, but if you want to say, you know,
I'm not talking bad.
That one. All this, hello?
I'm sure people are really friendly.
Can you hear me now?
The network is breaking.
I think it's okay now. You can talk now. Oh, to okay,
Hello?
yeah.
We can hear you. We can hear you.
You can hear you. Yeah, okay. There we go. Okay. I'll bring her in. I think our network. Yeah,
It's our network.
yeah. Just like what she was saying that, okay, now, I mean, we are talking about when, why do I need,
Relationship.
yeah, why do I need a relationship? Am I okay now? Like, have I sorted out my habits, character, or attitude? Am I fit to be in a relationship? You know, some, you know, and you know, some people are actually, I think what she was saying, yeah, I can relate to what happened to someone that, you know, the lady was having like some psychological problem that at times when that thing triggered, then she would just flare up. Akọ ṣe nǹkan tó ń akọ ó lè, you know, and they thought maybe, yeah, so they thought maybe because she was single, àbí kòkò tí marry ló bí ó tó bá ní ẹ̀kan tó, then it will be okay for her to, she will, maybe because she had been lonely for a while, but I don't look for something like that.
Due to our
But that didn't really help, you know. And the doctor was saying that they should have allowed her to sort out that issue first. I mean, the psychological problem to can be trauma to kill any time, rather than putting her in a marriage. At the end of the day, the marriage now collapsed that she couldn't, you know. So like what she was saying, if I mean, pick from that angle,
it's the right thing because we ladies, there are so many things that we, as in, I don't say most times it's our fault.
mm,
Relationships, but not really our faults. Not really our faults.
mm, mm,
Not really our faults. But let me say mostly it's our fault. It depends on the way we build it, depends on the way we handle it.
mm,
But some men, not that does not apply to all men.
mm.
Does not apply to all men. It depends on the type of person you're dating. I mean, I do say something. When I start seeing the red flags, I go. I don't know how much I'm in love with you because I'm not talking about now.
So how do you know the red flag?
Sure, a man can't hide himself forever. This is one thing.
So cheating is not part of the red flag.
Wait, it's not part of it. It's part of it though. When a man, see my sister, when a man start telling you, maybe you say, ah, please help me to do something, and he start telling you, sometimes it was like, ṣo gbádùn ṣá, ṣé mo fẹ́ bí ọmọ ọ̀dọ̀ ẹni?
Is cheating not part of the red flag?
Kó tètè máa mọ̀ pé ìyẹn, that one is not the type of person you can even stay with. Because once you go in there, once you start tolerating, my boss is calling me, so I have.
Okay. No. Okay. Thank you. Yeah. So remove. Yeah. Okay. Yeah. You know, this thing is really, it's somehow to some people, you know, we have, I believe, because we have, I believe we have strength more than each other. Maybe in our own case, let me, someone trying to come in. No, it's okay now. Yours is okay. I think maybe, I believe even maybe Instagram is updating something. Maybe that's what. Let me try and bring her back because she's, And fashion. I'll still bring Omiti in. To bring it just yes. You can put it in the comments to bring it in. I hope she's still there. She hasn't gone. Okay.
Why network? Bye. Why network?
Can I still see?
Bring Aniki.
Yeah. Aniki. Okay. Where is she? Where is she? This thing is fluctuating. Ben, mo gbọ́ yín. Yeah, mo kàn tẹ́ fẹ́. Ben, I can hear you. Please, Aniki, just comment so that I can easily see you because
Send the request.
okay, someone in your contact send request. Well,
Okay, Omiti said you can bring him in. You can bring her in.
Please, if you send request, you can resend it because I think it's okay. This is it your network? Okay, let me see. Okay. I'm bringing Omiti and the
Aniki.
yeah, I can't see her. Maybe she comments. I can. I don't know if she's the one I brought.
And I've already put us in life already. So.
Okay.
Omiti,
Hello, sir.
Good evening.
good evening.
Good evening, ma. Good evening, ma.
Good to be back.
I was saying hi when they joined you, but the network was so, even when you were talking.
Yes.
What do we have?
Yes.
I think we have
Hey, yeah, I run out of battery.
So we are feeling you.
Yeah.
Adem.
We are feeling you, ma.
Yeah.
Good evening.
Good evening, sir.
Good evening, ma.
Good evening, ma.
Thanks for coming.
Yes, sir.
Good evening, my eyes.
Good evening.
So, Sister Abiodun, continue. Start, okay.
I'm still okay. Oh God.
Continue.
I mean, I can't really hear. Is she attacking me?
Hope your other phone is not draining the.
Is she attacking me?
I can't even hear you.
Hello? Can you hear me?
Okay.
No, I heard her say something like if I said I have good behavior.
I'm going see. Yeah.
Bye.
Okay, let me take you can. Oh, okay, go ahead. Ben.
Okay, ma.
Okay, roll. Let's hear from our on the let's hear from Sister Ademu.
Hope it's not me she's planning to attack.
Yeah, continue because yeah, do you have anything to say, sis?
Okay, Sister Fatima.
Mm-hmm.
Good day, sir. Good day, ma.
Salam alaikum.
Yeah.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Yes.
Ẹ má bínú, mo ṣe join náà sìn ni. Mi ì tí mọ anything tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Okay.
Bóyá ẹ lè fún mi ní a little example.
Okay. À ń sọ̀rọ̀ nípa pé why tí mo need láti wà ní relationship again. Why do I need a relationship again?
Relationship.
Bóyá ẹni tí ò tí ní ọkọ, let me just put it that way, ká fi bẹ́ẹ̀ pé why tó rò pé òun need ọkọ, let me put it that way.
Okay.
Mr. Mitamaro.
Àwọn ará mi need, some people need relationships so that they can be able to brag about it.
Okay.
And my boyfriend have more than you and you don't have any boyfriend, something like that. Some people feel jealous. Àwọn ará mi dẹ̀ máa ń ní wípé just to feel káàkọ̀ tí ẹjọ́ wà. Most people used to have relationship due to circumstances. That is the little knowledge I can say and the little knowledge I have.
Okay. Ẹ ṣé gan, I'm sure pé we're able to gain something from nǹkan tẹ́ sọ yẹn. So ìgbà lẹ rò pé when do you think pé okay, now we are ready for it? Kí ẹ pọ̀tọ́ ni pé why tí mo need it now, ìgbà wo mo ready fún again? Why, when do you think we are ready?
When I'm ready.
Let's say in the DL.
Yeah.
When someone's supposed to have a relationship, let's say when he or she is matured enough that she know that he or she know that he can be able to handle a relationship.
Maybe.
I think that is the right time for someone to have it, to be in a relationship.
Okay.
Mm.
All right. Okay. Ẹ ṣé gan. I'm sure we're able to gain.
Maturity. Thank you.
Thank you very much.
Mm-hmm.
Thanks a lot.
Welcome, sir.
All right. Ẹ ṣé ma.
Thank you.
Ṣé ṣe wà ẹ máa ṣe máa ní background àbí? Bí hopefully bí calibrate yẹn.
Yes.
Ẹ ṣé gan.
Okay.
Thank you. Yes.
Exactly.
Yeah. So, Pastor Miti, if you want to bring in, please just comment because I'm not sure if you can add yourself directly from your side. There I can bring it in from here.
Mm.
Mhm.
So, you can talk. You can talk. If you have any comments to give to or what they've been saying since.
Yeah, believe me, because me, I just like to listen and I wasn't really much of the comment because I'm sure people were saying something. Yeah, but I mean, Sister Toke again. Let's see if we can bring her in again because she's supposed.
When she was rolling, she sent a comment that can we see, can we hear?
Yeah.
No.
Okay. Let's we try again because
Yeah.
oh, okay, Sister Dami. Let me try and call Sister Dami too.
Okay.
Yeah, let's see what we can do.
Ah, God, I've been laughing.
Yeah, really. I think I need.
Laughing because like I'm just saying different things are strange. Yeah, not really strange, but just learning from other people's perspective also.
Yeah. I think that's the whole
It doesn't mean that we, even me, what I said earlier, whatever, it doesn't mean that I'm right or what everyone is right, but you just have to
point. Depends on everybody is coming from a different angle and the angles.
school of thought. Yes.
I believe that we all arrive at the same point. Like the other sister that said that she can handle it even if her mind is cheating, yeah, because definitely she has a point.
Yes.
So yeah.
She has a point, but she made mention of something that even if it's why she said that is that it's not as if she welcomes cheating guys, but the fact that let her have it at the back of her mind that okay, it's going to cheat.
Mm-hmm.
So when it happens, it won't catch her unawares.
Mm, mm.
She won't be caught unawares. You understand?
Yeah.
So that's the main thing she was trying to say.
Good evening, sir.
Good evening.
Good evening, Sister Dami.
Good evening, ma.
Good to have you here.
Well done, sis. Good to have you, sir. Yes. I'm here since, like, I really enjoyed this program a lot.
Okay.
Thank you.
Wow.
Though I see the this thing,
Wow.
Come in.
the invite, this thing from Atoke Aja.
Oh, okay.
Yeah.
All right.
That's why I'm here.
No,
So, ẹ má jẹ́ kí n tàbọn jù, because I'm not good at that.
no, I no. Wait, no, I go.
So,
No, it's not Chris. Okay.
I love to learn.
Ben.
Tí mo bá rí ibi tán tí ń sọ̀rọ̀ tó yẹ pé ó make sense that I will like pick one or two things there. I will like being there to listen. So tí mo bá dẹ̀ rí nǹkan kan tí mo lè fi sí, màá kàn add sí.
Ben.
So gbogbo wa náà láti ní point látàárọ̀. But what I would just say is that due to that, mi ò mọ orúkọ sister yẹn, is it not Big Dot? Tọ́ni, she said she makes some point that she can manage a guy.
Okay.
Like, it's not that I'm not blaming her, because ibi tó kọjú séèyàn kan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
Okay.
Mm.
Nǹkan tèmi lè gbà, ẹ̀yin ò lè gbà. Nǹkan tẹ̀yin lè gbà, èmi ò lè gbà. Though it's normal that you can manage your guy.
Mm-hmm.
Why do you have a relationship? Mi tí ì lọ síbẹ̀ yẹn, but mo kàn fẹ́ fáwọn nǹkan kan jáde ńbẹ̀ yẹn. Because there's some relationship you will be into. Either you guys are dating, either you are best friend, you are best friend, pé ẹni yìí, she's my best friend, ẹni yìí ọ̀rẹ́ mi gidi ni. If you are into that relationship and it's not working out for you, I would rather step back, because ó ní àwọn relationship kan téèyàn máa wà, téèyàn máa ní, máa mú ẹni yẹn pé yes, I choose this person as my best friend, but once I notice some things, because gbogbo wa ẹlẹ́ran ara ni wá, Kò sí ọgbọ́n tí ẹran ara yẹn tí kò ní yá wa lò. We are human being. Ó máa no matter how. So then tí mo bá ti wà nínú relationship yẹn, tí mo ti rí pé this relation is not working for me, I will, than to force myself pé okay, mo fẹ́ máa manage ẹ̀, tó máa lọ lead sí nǹkan tí mi ò ní fẹ́, I will rather step back. So and alájà kan náà sọ̀rọ̀ ní ìsinyìí pé when you are ready for relationship, when you know you can handle it. When exactly do you know you can handle a relationship? That's my question. Because we don't really know when exactly can we handle a relationship. Okay, nísìnyí mo fẹ́ máa bá yín ṣọ̀rẹ́. Mo ní mo máa gba, mo máa accept any behaviours tẹ́ bá gbé wá fún mi, àbí? I already know that in me. So àwa bẹ̀rẹ̀ relationship, ó wá di ọjọ́ kejì, you now came up with some character tó jẹ́ pé mo wá wò pé tétí gan bá gbọ́, wọ́n máa ní, "Ẹ́, why would you accept that?" Ṣe mọ̀ pé láti ibẹ̀ yẹn màá ti máa fà sẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
So when exactly àbí how la ṣe mọ̀ pé yes, I can handle a relationship? So gbogbo àwọn nǹkan yẹn náà ó wà lọ́wọ́ Ọlọ́run, kọ́lọ́run kó ṣàánú wa. Èyí tá a bá máa bá rìn tó máa dàrìn àjò wa rú, kọ́lọ́run má jẹ́ ká bá rìn. Relationship is not all about boyfriend and girlfriend. Relationship láàrin ìyá àtọmọ, tó bá dé stage kan, aṣáà ń rí oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ láyé nísìnyí. A máa gbọ́n pé ìyá ṣe gbá, ọmọ ṣàwò. So relationship is not all about boyfriend, being a boyfriend and girlfriend. Best of friend relationship náà ni. Relationship ibi ṣe bí èèyàn kọ́ máa jọ máa sọ̀rọ̀, a máa ṣeré náà ló máa fi di pé ó máa deep pé this is the person tí mo lè kọ́kọ́ lọ bá tí kọ́kọ́ bá ṣe mí. Ẹlòmíì wà tó jẹ́ pé best friend ẹ̀, ó like ẹ̀ ju ọkọ tó fẹ́ sílé lọ, ó like ẹ̀ ju ìyàwó tó fẹ́ sílé lọ. Is part of relationship. Because tí wọn bá ní, tó bá ní trust nínú ara wọn, kò ní wọn ní mú wọn ní choose ara wọn báyìí. So why do I need relationship? Gẹ́gẹ́ bí mummy kan pè wọlé lẹ́ẹ̀kan, like my best companion, ẹni tí mo mọ̀ tí mo lè sáré kọ́kọ́ lọ bá, like I said earlier pé yes, ẹni yìí, tí anything bá ṣe mí, ó jẹ́ ẹni tí mo lè sáré lọ bá ń pé at least even though even he or she did not give me money or she did not, but the little advice bá a ṣe wà ń bíbá yìí nísìnyí is part of relationship, because and learn, we are learning one or two things out of what we are doing here. Is part of relationship. So èmi ń wo pé bí relationship ṣe wà nìyẹn. So once you see where people are gathering, like you can learn what they are doing there is useful to you. Not that pé nǹkan tó ń ṣe ń bẹ̀ is not part of your life. You are just there, like even though no, at times tó bá kí ń ṣe part of our life, we can still make sense, because àwọn Yorùbá máa ń ní nínú nítorí ọ̀rọ̀ aṣièrè lè sí aṣièrè ṣe wà. So definitely èèyàn sì máa rí nǹkan tó máa bá nǹkan tíyàn ń wá káàkiri yẹn, èèyàn sì máa ó sì máa rí. So if there is trust, tí trust bá ti wà, we are one. That's part of relationship, because we are gaining from each other. If you did not bring this topic here, we can't be here. And despite the fact you bring it here, we are learning. It's part of relationship, because ó máa nípa tó máa kó lẹ́yìn ayé ẹnì kọ̀ọ̀kan wa.
We all
So we don't know exactly, we can't say this is exactly the time we need to be in relationship. Ààrẹ ọmọ kékeré tó yẹ ń pé kò tí ì pé 18 gan, tẹ bá rí àwọn tó ń bá ṣe, because she wants to learn, maybe he or she wants to learn, like tó bá wà láàrin àwọn àgbàlagbà, ó máa mọ̀ pé yes, this is what I have to do, this is what I have to say, bí mo ṣe yẹ kí n dáhùn èsì leléyìí. So that is where relationship start from. Unlike me nísìnyí, I prefer like being in the midst of elderly people, 'cause I would like tí n bá gbọ́rọ̀ eléyìí, ó máa ní nǹkan tó máa ṣe mí, ẹ̀hẹ́n, ó máa wúlò nínú ayé mi. Even gan sef, tóyàn bá fẹ́ rìnrìn kùnrin, like you want to go on the wrong path, téèyàn bá ti mingle pẹ̀lú irú àwọn nǹkan báyẹn, you will like sit down, think back, then you will know the next step, the next way láti lọ.
Mm. Mm.
Because to me, nǹkan tèmi mọ̀ pé ó wà fún nǹkan tó ń jẹ́ relationship yẹn, like to even know gan téèyàn bá ti learn from beginning, tó ti mọ̀ pé yes, this is the right path. Lóòótọ́, no one know the right path, because Ọlọ́run nìkan ló mọ everything, but notwithstanding, you will like, ah, ẹni tí mo fẹ́ bá rìn yìí, should I move on or báwo mo fẹ́ ṣe?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
You will know, because you have the senses. Èèyàn ti ṣalábàápàdé àwọn nǹkan yẹn níbi téèyàn ti ń bọ̀, so èèyàn á lè mọ bó ṣe lè control, bó ṣe lè ṣe láàrin yẹn. So it will be useful to you. That is one of relationship. Then talking about maybe relationship of boyfriend and girlfriend, when do I need, tó bá jẹ́ yẹn, like téèyàn bá ti wà matured, torí at times a máa ń ṣe àwọn nǹkan kan tẹ́ ń pé ó máa ń affect àwa gangan fúnra wa tí a ní mọ̀ pé ó affect wa. Unlike bí mo ṣe kọ́kọ́ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé téèyàn bá wà pẹ̀lú àgbàlagbà, tó bá learn from them, maybe it's the network, tó bá learn from wọn, tó jókòó, that you make use of what you learn.
Bẹ́ẹ̀.
Téèyàn bá make use of it, tó bá pàdé ọkùnrin, tó bá jẹ́ obìnrin, tó bá pàdé ọkùnrin, you will like wàá fi ara balẹ̀. Gẹ́gẹ́ bí sister yẹn ṣe sọ lẹ́ẹ̀kan pé àwọn lè manage, right? Wọ́n lè manage, cause like tó bá ti learn from where you are coming from, wàá fara balẹ̀ pé ẹni yìí ṣé mo fẹ́ manage ẹ̀, ṣé ó máa lead sí marriage ni? In that way ló ti máa jókòó, wàá máa wò sọ́tún, wàá máa wò sósì. That's part of manage náà, cause òun study ẹ̀ náà ni pé tí ò bá ti ní wà successful fún ẹ at the end of the day, you will rather leave the guy, cause there's a marriage tẹ́ ń pé tó ti like eléyìí tó ti di relationship, tó ti di marriage, tí èèyàn ò gbọ́dọ̀ manage, ìyẹn ni ò dáa. But in a relationship tẹ́ ń pẹ́ ṣì wà dating materials, tẹ́ ṣe ń wo ọ̀tún, tẹ́ ṣe ń wò sí, o ṣì ń manage ẹ̀ náà ni, bóyá ó máa padà di pé mo máa fẹ́ra sílé, àní fẹ́ra sílé.
I don't know what.
But tó bá ti rí pé manage yẹn ó end ẹ̀ máa worst, ó máa lọ padà di season film tẹ́ni lè padà wò tán, you rather not do that. Òótọ́ ọ̀rọ̀ ni. Ẹ mọ̀ pé àwọn manage kan wà tẹ́ pé inú relationship máa wò pé, ah, bọ̀bọ́ yìí, mo dẹ̀ sì lè manage ẹ o, tí n bá ṣe kinní kan, yes, àti fẹ́ra wá sílé, o lè manage ẹ̀ till the state ẹ̀ ń pé tó bá ti kù few minutes kẹ́ gbéra yín wọlé, tó dẹ̀ ti mọ̀ pé manage tí mo ti manage bọ̀bọ́ yìí, ó máa padà affect mi.
Mm.
My sister, I will rather run for my life, because kò ní yá tán tí irọ́ o, ti death do us part, kó wá lọ jẹ́ pé òun ló wàá ṣekú pa manage yẹn, ló wàá lọ ṣekú pa lúwẹ̀.
Ah, ẹni tẹ́ ti manage bọ̀.
No, I will not do that to myself. Tẹ̀míṣẹ́ téèyàn bá ti wà in a relationship, bí ó ń pé o ti wà pẹ̀lú àwọn àgbàlagbà, like ẹ mọ̀ pé wọ́n máa sọ pé kò sẹ́ni tó gbọ́n tán.
Mm.
Yeah.
Ọmọ kékeré dẹ̀kẹ̀rẹ́ ńgbà mí téèyàn bá rí i, like, ah, let me learn from this little baby, wàláì.
Mm. Bẹ́ẹ̀ni.
So èèyàn máa di àwọn point yẹn, cause there are some ẹni tó bá fẹ́ learn, gẹ́gẹ́ bí mi ṣe sọ, èmi máa like kí n wà láàrin àwùjọ tẹ́ ń pé màá rẹ́ kọ̀ọ̀kan ń bẹ̀, like I will just, something will be useful for me.
Yeah. Yeah.
So láti èèyàn máa lo àwọn nǹkan yẹn, àwọn ìgbésẹ̀ yẹn lèèyàn máa gbé, àwọn ìgbésẹ̀ yẹn lèèyàn máa gbé. My spiritual mom, Vicky C, good evening ma. So ìgbésẹ̀ yẹn lèèyàn máa tọ̀ pé okay, this relationship o, marriage ò ní padà work o, mi ò ní jẹ́ kó gbẹ̀mí mi. I will not manage that kind of relationship.
Sure.
Two,
Wow.
The relationship tó máa padà gbẹ̀mí mi nínú marriage, no, I will not manage that.
two.
I will not tolerate it. So tẹ́lẹ̀ mo comment lẹ́ẹ̀kan pé there are some marriage then tẹ́ bá lọ manage, my sister, jápa ni o. Tẹ́ bá lọ manage gan lásán wá ní ẹ̀ ṣe bó ti manage ẹ̀, ayé gan tún máa dáyàn lẹ́bi.
Tó bá lọ manage máa kú mà.
And ẹ dẹ̀ mọ̀ pé àwa ayé yìí aburú gan, wá ní àṣebíwọ̀ náà ló ti ń ba manage. So nǹkan tí èèyàn, ikú téèyàn máa kú tọ́lọ́ máa padà lọ dáyàn lẹ́bi, kọ́lọ́ máa yẹ kéèyàn kú. So I don't think there is specific time láti wà into relationship, but once you know you are ready to learn and you want to make use of the lecture, like o fẹ́ kó nípa nínú ayé ẹ, then you start from there.
Mm.
Ọmọ tó wà ní school, Tó wà ní school is part of relationship. Relationship oríṣiríṣi ló kàn yà ni, because àwọn míì lọ sí school, wọn ò lọ kẹ́kọ̀ọ́, ara relationship kan náà ni.
Mm.
Nǹkan ọ̀tọ̀ nǹkan táwọn lọ ń kọ́.
Eh, okay.
Relationship teacher sí ọmọ, ẹ mọ̀ pé there are some àwọn ọmọ class kan wà tẹ́ ń pé teacher closeness wọn sí teacher, ó ẹ máa wò ó pé, ah, ṣé àwọn ló bí ọmọ yìí ni? It's part of relationship tó yẹ pé tọmọ yẹn bá tún ṣe tán, á tún wá fi boost pé, "Ah, I love my teacher." Teacher náà máa sọ pé it's part of relationship, because ọmọ yẹn sì mọ̀ pé nǹkan tóun kọ́ lára ẹni yẹn, ó sì ń wúlò, ó ń wúlò nínú ayé òun. So everything in this life is part of relationship. Love ourselves, trust ourselves, let's show ourselves the right love, tí ò ń ṣe pé ìfẹ́ àgàbàgebè, like kọ́lọ́run kó ṣàánú wa,
Mm. Eye service.
Did not say marriage is a lifetime.
kọ́lọ́run
Don't risk it. Don't risk it.
kó ṣàánú wa o. So
So thank you so so much. That was a big, I mean, contribution there. Thank you for your
you want to learn Russian language? Ah,
Irọ́ ni ẹni yẹn, àtàárọ̀ lẹni yẹn tí ń wáìnì mi.
this man, eh?
festival.
The man no go for comment section at all.
Tó bá ti rẹ́rìn ẹnìkan, ó máa sọ pé àwọn like ẹni yẹn. Tó bá ti gbogbo èèyàn ló ṣáà, ah, ẹni yẹn ó ga o.
If you want to come up, please let me know and I'll bring you up.
If you want to come up, eh.
Might not be easy to connect your hand, but
So Abiodun, why is the network is not connecting?
if you comment,
Alhaji Ajani
So your guests should, ah, the network there.
your guest,
Why today?
if you comment, I can bring you on.
our network is good.
If you want to come on, just put in the comment.
Yes,
I think this Ola Sam 23, he wants to come on.
Okay, let me try and bring you.
okay. Just bring him in.
He said, I have followed you. No, you just send me a DM. We'll talk about if you are really serious about learning Russian language.
He said I can like everybody.
Okay, let me see. Yeah,
Eh, that's just, it's good to like everybody.
Yes, you can like everybody. It's normal. Yes.
I'm trying. Okay.
Láyé mi, I'm at work now.
I'm at work. He said it's at work.
Oh, okay.
He said it's at work.
Let me leave you.
Yes, you can like everybody.
Thank you very
It's good to like everybody. But there's something there again that if you don't like yourself, people won't like you.
much.
Because
No, you can't even transfer the love.
now,
No, I said you can't transfer the love. You can't give what you don't have.
No more. No.
so you have to love yourself. The love yourself, then you love your neighbor the way you love yourself.
True. That I think that's a big key. If you love yourself, you're able to love others.
Yeah.
I know.
Yes.
Yeah.
Yes. There's some people there, they don't love themselves. Oh. Especially ladies, we ladies. There's some out there they don't love their self. Like if a lady love herself, why a guy will tell her to go and do bum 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 bum, and she go ahead and do that?
No. Sometimes it's not the guy that will tell the person to go and do bomb bomb bomb. Some of them just do it on their own. You get?
Because there's some, oh, I witnessed one like this. The lady just go and do this something. After 1 month, she enjoyed the bum bum. After 1 month, she fell sick, then she died. So I was like, you see your life?
Yeah.
Ah,
Can you see your life now? Maybe your boyfriend don dey gbadun now, don dey carry another girl around.
Wow.
You don end up your life.
Damelo.
Eh?
Ah,
I was like, why would you do that?
yeah. I said,
Nǹkan tọ́lọ́run fún ẹ kò tíì tó ẹ. So you now, because of what? Ṣé because of love ni àbí? Definitely she don't love herself.
Wow.
Àbí now, she don't love herself.
hey, yes. No, maybe the thing is she loves the guy than herself.
Oh my goodness.
And the Bible said love your neighbor as yourself. Like it's not more than yourself.
Oh, but you did not love.
You know, there's sometimes people will do something because of love. Even some men too will do things because of love. And I know a lot of women that will do that now because of love. Maybe because maybe she thought that was what the man was looking at everywhere they went, and just yeah.
Everywhere. Let him just sit down.
Okay. Now end up her life wasted.
Mm,
Mm.
Maybe 80, 100 years lọ́lọ́run kọ fún un. Ó kú at the age of 30 something.
mm, mm.
So á lọ máa kó, á lọ máa ro péré ẹ̀ lọ́rùn.
All right, again,
But at times a máa ní ayé ń ṣe wá, especially àwa Yorùbá.
Mm,
There's some things tó yẹn pàwọ́ gangan dà la fi ń ṣe ara wa.
mm.
Àwa láyé gangan.
Àwa tá a jẹ́ Yorùbá.
Yes, àwa gangan la fi ń ṣe ara wa.
Hmm.
Because there are some certain things tá a kàn máa fojú fò, tó jẹ́ ká kàn fojú fò, a kàn máa rò pé, abeg, let me just no, and it's not normal."
Mm,
Hmm.
Nǹkan tí ò wá yẹ ká react sí, òun la máa react sí.
Yeah, humans, we react irrationally.
mm,
I think, yeah, there was a course I studied. I think, is this psychology? Yeah, I was on because I studied psychology. It was not a compulsory course then, I remember. But they tend to, I think they explained. I can't really remember those the school of thoughts or so many, but they explained how we humans get to settle for irrational things.
mm,
Like now, let me give you an example now. Outside the relationship, I have $500 and I want to go to the store. I need to just spend $200, right, to buy stuff.
Yeah.
Something that I need is my need, not my want.
mm,
Do you know that because I have $500 like with me there, I will now see a want that is worth $500 and leave the need.
mm, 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 mm,
Can you see?
So that want is just something that if in 2 years, if I don't have it, nothing will happen. But the need is something you will need within 1 week or something.
One
You leave that one, go get the one.
mm.
No, it's psychologically proven too.
Sorry, can you come again? Can you say that again? Can you come again? Please.
Ah, okay. So I will leave the want I need, the need
The need.
Mm-hmm.
for like that I will need, like let's say the $200 is like my textbooks, my academics or something.
Mm.
Then I will now go for something like $500. Let me see, like AirPods
Okay.
I want this bag.
or something. I will now buy it.
Yeah, yeah.
Yes, or something that is not actually necessary.
Mm. It's not.
Necessary at that time.
It's not something that will hurt if I don't have.
Mm-hmm.
But the one that I should have bought, that I know that if I don't have it, I know I will suffer for it.
Mm-hmm. Mm-hmm.
I will leave it.
You're right.
That is, yes, it is psychologically proven. Like humans are like, we are like that.
Mm-hmm. Mm-hmm. Mm-hmm.
90%.
Mm-hmm. You're right, you know.
So when you see people, when we behave, it affects our relationship too.
Mm-hmm. Mm-hmm.
Yes, exactly.
It affects our relationship too very well.
You're right. I remember something like that happened to me too.
Yes.
There was this book I've been trying to get, and for a long time I didn't see that book for like almost 10 years. Imagine I didn't see that book. And this time around, I had some money on me, and I went to take some of my friend's house to go and go dinner at the Chinese restaurant.
Like,
So luckily, just say, let's pop into this store and see what they have. And I found that book. Wow. Now, I promised my friends, now let's go, that we should go and do something. Now I saw this book, and if I didn't buy that book at that moment, I'm not be able to see that book again because this is something I'd looked for for like almost 10 years now.
Be looking for.
And you know, I left the store. I was going. Something was telling me, "Are you daft?" You know, that's knowledge. Yeah, you're about to miss knowledge because yeah, there's a lot I'll gain that will help my career and things like that. And I thought, you know, I just, you know, I think I need to.
okay.
And they luckily just told them, and one of them said, okay, don't worry, I will take up the bill later. Shall you said to myself, ah, fine. I mean, I went for the book because, like you said, it's wisdom, you know. When something like that, you will gain a lot, I mean, from at the moment,
Yes. Mm-hmm.
during that, and it's gone, you know. Yeah. I mean, I think we need
Yeah. And also before starting any relationship, I think the thing just popped into my mind now that there's this thing they call emotional intelligence or emotional quotient.
Mm, mm,
There are certain ways you can test yourself for it.
mm.
There was a guest I brought to my show that he broke it down.
The network is bad.
That day, Instagram was just doing anyhow, so I couldn't do it on my page.
Okay. Mm, mm.
Ah, ẹ káàbọ̀ ma. So I did it on the guest's page.
Welcome back. Network yẹn ò dá Ọlọ́run, I swear down.
Okay, I think this one is better now. Okay, Brian. Yes.
Okay, let her quickly talk before it will start again.
Eléyìí dábàá.
Let her talk.
Eh?
Mi ní kẹ́ sọ̀rọ̀ so that as in kókó tó tó bẹ̀rẹ̀.
Continue, continue, continue. Mo wà pẹ̀lú yín.
Ah, okay, because I'm scared of the next. Okay, now so he broke this thing, emotional intelligence, and he explained how we all should know how we can relate.
Mm,
And he said that intelligent quotient is not as important as emotional intelligence, because as emotional quotient, because where emotional quotient will take you to, your intelligence can't take you there.
Mm. Mm.
Yeah.
Mm.
No matter how good you are, no matter how brilliant, your intelligence quotient won't lead you anywhere.
Mm.
That means intelligence is important then.
No, it's important, but how to relate with people too is more important.
Maybe if I got it right. Is yeah. Because there's another thing to have something and not be able to manage it. You know, and me, they have their wives, they got this job from a big company, but
Yeah.
Yeah.
because of their attitude, they lost.
Towards people, clients, and the likes, they are not.
Yeah.
So that's another thing to check your maturity, how you can handle a relationship.
Mm,
Are you this emotional? If this thing happens, how can you tolerate the person? How can you forgive?
mm,
That's another thing, because I swear that forgiveness is just
yeah.
But
something like I have people that will tell you that it's not in my dictionary.
we don't have this spirit of forgiveness.
Yes. I know.
Because I work towards a lady, like she's not really my friend.
I know. Humans.
She's not that my friend like that. I was like, because kò sẹ́ni tèmi ò lè bá ṣe.
Okay, I can agree with
So she and her friend has misunderstanding along the way. So I was like telling them, you don't need this. Both of you are matured. And nowadays, gan, ayé ò ṣe gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí mọ́. I was like, just blend yourself, make yourself one.
Mm,
She was like, okay. The second one too, okay, no problem, no problem.
mm,
But unknowing the second, I was like, the other lady was posting something like, ẹ ṣe tí mo rí àwọn nǹkan bẹ́ẹ̀, ah, I say, you see my people, wàhálà wà o, wetin happen now? Shebi I don, you don say you don settle this thing.
mm,
So why don't we have the spirit of this forgiveness?
mm, mm,
Àbí bóyá forgive àbí forget.
you.
mm, mm,
Because
Sometimes it's not about forgiving. We might forgive, but want to keep the people at arm's length still.
mhm, mhm.
Like, still want to avoid them. Not in order to not let something of such repeat itself.
Got it. Yeah. Mm, mm,
Like, mi ò tiẹ̀ fẹ́ any problem, anything tó ṣẹlẹ̀ last
because these
Any issue?
mi ò tiẹ̀ wò kẹ́ni kọ̀ wá.
things really happens
mm,
láàrin àwọn obìnrin, àwa obìnrin mostly. Because obìnrin lèmi náà, we said it.
mm,
When I say I forgive someone, but the second day, I will still like, I, everything is over.
mm,
Like there's no deep communication, that deep, like the earlier they start.
mm, mm.
Yeah, yes, that's what I'm saying.
That's what she was saying.
The same thing. Like you won't want to associate with the person.
Mm,
Not like again, even sometimes you just be like, if you want, the more you like even want to talk to the person or even want to, the more your heart doesn't even want any other further issues or problems.
mm,
So guiding your peace of mind too. One cannot violate the rule. You shouldn't really violate the rules of, so that people will not say that must I you cannot talk to her again because of you see,
mm,
Yes.
guiding your peace of mind too is just okay.
mm.
Just say, just the waka pass, so
E Akekaka long time. So you don run for me, where you dey run dey go?
just say hi.
Akekaka, do you have something to tell us? Can bring him.
Bring Akekaka.
So Akekaka is here since, abi?
If you have anybody to bring in.
Ṣó dábẹ́ ti sá fún mi? No wahala na.
You know,
Ẹ rí mi, ẹ béèrè mi.
I bring him?
No, he's a woman no.
No, if you want to bring somebody in, just you can take me out, sir.
Oh, she's there. Okay, I didn't know. No, it's all right.
Eh, bring her in, let me check.
No, no, it's Tabioli.
Let me go. Make I dey enjoy na.
Sure, okay.
Abeg.
All right.
God.
All right now.
Okay, thank you very much.
Nice to meet you, sis.
Thank you.
You're welcome.
Thank you so much.
Thank you.
God bless. Thank
Mwah.
Aṣẹ́wó.
Yeah, I no get anything.
you.
Okay, me, I no get.
So I will bring him in.
Yes, I don't really like reading comments because you won't even know the people that are behind this thing typing.
I'm trying to bring her.
As in, okay.
Ẹ nà ẹ gbé wọn wọlé jàre. Ẹ má dá wọn lóhùn jàre.
And so, okay.
Let me know.
Ah, Instagram.
And now Instagram it was doing bad this nowadays. I don't know. And I don't and I still have that.
Auntie, ẹ̀kan yẹn attack mi o. Kí lẹ sọ pé mo ṣe?
Nǹkan tí mò ń try láti sọ ni wípé you said you have good characters.
Both everybody, gbogbo wa la máa gbogbo ẹ̀ máa gbogbo wa la máa sọ wípé we have a good
Èmi kàn
Mm.
characters. Ṣé you understand?
bẹ́ẹ̀ni,
Mm.
Ẹ mọ̀ wípé àwọn nǹkan kan wà tó jẹ́ wípé, ṣe mọ̀ pé àwọn obìnrin míì wà, gbogbo àwa obìnrin míì.
bẹ́ẹ̀ni.
Lord.
Màmí,
Good evening, ma.
Good evening, sis. Good evening, everybody.
Ah, my niece.
ẹ wò ó,
That's why I don't like commenting when I see you guys online.
ẹ professor ni wọn, ẹ wo spec ojú wọn yẹn, ojú wọn, wọ́n ṣẹ̀ṣẹ̀ ti iléèwé dé ni.
Wow.
Oh,
Reason tí mi ò kí fi máa tí mi kì í fi máa ń comment tí bá ti rí yín àti Dami àti gbogbo yín lórí show nìyẹn.
Mommy still looking young.
Mo máa kàn sọ pé torí Dami dẹ̀ ni mo ṣe comment bó ti pẹ́ tí mo ti bá Sister Dami sọ̀rọ̀, mo ní jẹ́ comment, mo comment ló di wàhálà.
Hey,
I just dey waka pass. Na waka pass, I just dey waka pass.
let me see, ma. I think I saw that.
Me, I no understand wetin I dey do. I no understand anything. Me sef, I no sabi. I wan learn.
Ah,
Na waka pass.
Ah, no, I disagree.
Which one we are?
We should learn from you, ma.
What do you mean by disagree? What do you mean by disagree? We are all learning from each other. Don't let us deceive ourselves.
Mm,
Every one of us are learning from each other day by day.
Okay.
What I know might not be what you know. Your experience might not be
mm,
Hmm.
mine. So because I can talk, Dami, Dami, oníjọ̀gbọ̀n. Before, because I'm a vocal person, I talk, doesn't mean I know more than you. Don't make a mistake.
Hmm. Okay. Okay.
We are all learning.
mm,
Yours, your experience or what your knowledge might be, let me not use the word little, but I know you understand what I'm saying, than mine
mm,
Okay. Yes.
in some area. But in some area, you have more knowledge than me.
mm, mm, mm.
Mm.
We are all deceiving ourselves.
Yes. Yeah. Because nobody, no man is an island. There's no hall, no.
No.
At all, knowledge is true.
So me, I don't really know what to do. Why do I need a relationship? We all need relationship in one way or the other.
Mm.
I'm not going to stay long because I was chatting with somebody.
Okay. Okay.
I'm just going to say something for a few minutes.
Okay, ma.
We all need relationship.
Mm,
Just that it depends on which type of relationship you need.
mm.
So you guys are not indicating it, whether it's a love relationship or whether it's just a friend relationship, a casual relationship, because there is always, whether it's family relationship or there should be, you have to be specified, be specific on which type of relationship you're
Okay. Well, why do I need a love relationship? Okay. Okay.
the relationship.
talking. So I've already contributed.
Love.
Give me some minutes. Let me.
No, and what?
Thank you.
Okay. Thank you very much.
Don't go.
Don't worry.
When do you think we need a relationship? No.
Which type of relationship? You have not specified.
The love relationship. I'm changing. I will change it. I'm just trying.
Just say it. Let me quickly talk so I can run away. And I will pass. I can't do.
Okay, just he said, why do I need a love relationship?
Oh. Hey, you have to put love relationship there.
Why? Why do I need love?
Why do you? Ah. Because God has commanded every one of us, every one of us, everyone on
I think a love relationship.
Hmm.
earth to get married.
Mm.
If you want to be fulfilled, you want to fulfill all God's commandments, all God wants in your life, the purpose of God creating you, you must marry.
Ah. Hmm.
You should have a child. If you are not fortunate to have one, but at least make sure you try.
Relationship. Okay?
I don't know if I make sense.
Why do I need a love?
Yeah,
I don't know if I make sense.
You make sense.
So
You make sense.
I'm getting you, ma.
you must try.
You make sense. You make sense.
If it doesn't work out, fine, but you must try.
You.
Mm,
It's a must for every one of us.
Hmm.
God has, except you do not believe that it's God that creates you. You know, we have different beliefs. But in as much you believe in God, that God exists wherever He is, then you
mm,
Hmm.
must fulfill why He created you.
mm,
Wow.
And part of it is you working, making money. Part of it is you having a partner. Part of it is you serving Him.
Wow.
mm,
Part of it is you having children and train them.
Yes.
mm.
Because for God to create Adam, as it was said, and we all believe so, and look at everything he has built so far, that they are so beautiful. And he said, Adam needs a partner. So that means it's a must, whether you like it or not.
Yes. Hmm.
Mm.
If you have everything, if you serve God, you are serving God. I'm not trying to be judge you, please, oh, because I I'm a father dancing.
Nah, I'm learning.
To push me, so the father, they choose another life. But if we follow what has been happening from day one
Mm, mm,
Hmm.
of this earth, according to what we heard, Because I was not there when it happened.
mm,
We all need to marry. We all need that relationship. It's part of the fulfillment of life. It's part of our existence. And there is nothing we can do about it. In as much you believe in God and you are living one out of it, then you are not fulfilling, you are not a righteous. No, nobody's righteous, though. Don't let me use that word righteous. That means you are not fulfilling God's wishes in your life. You are not fulfilling why God created you so far. These days, I'm trying to choose my words carefully because I've been warned. The people that are warning me, they are bumper to bumper. Wherever I go to, they are there. You know, before I always use myself as an example. I have stopped that. They don't want me to do that anymore.
Yes.
They know what I'm saying is true, but they just believe that it's sending me away from things that I'm supposed to get. People are seeing it in different way instead of them learning from it, instead of them knowing that I'm trying to give hope to those that lost hope, that believe nothing good can come out of them or come out of their life or come out of their relationship. And that was my aim and objective.
Yeah.
But other people are scared of me just because I'm too vocal. They believe, this girl, no, I can't deal with her. But they don't know me. The other side of me is so quiet, like crazy. They don't get it. Only the people that are close to me that knows me while growing up. I was on a Zoom meeting one day, and my childhood friend saw me. We have seen each other for about 20-something years. We went to secondary school together. He saw me. He said, huh, huh, huh. Who is talking? Is this Ade? And the person was watching the program too was saying, yes, now she's the one. She said, no, no, no. She's not the one. When did she start talking like this? What? I'm serious. The guy said, no, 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 no. She's not a talker. Yeah, she can say the truth, but she's not, she cannot talk this long. And they now said she should listen. She was now listening to everything I discussed, how I was treating the topic with people. She was not saying, wow, if this is what she chooses to be, then she's excellent in it.
Yeah.
Because she knows me. She knows the other side of me that a lot of people did not know. So she knows I'm a quiet side. But that quietness get level depends on how you bring her. You bring her hot, I give you hot. You bring her simple, I give you simple. That's my life. It's hot and cold. I'm a Leo to the core. So I have the two sides. But I can be quiet for years.
Wow.
I can pack you. If I don't want to talk to you, if you like, die. That's how I go to look you. For my present. I feel call people, may they come attend to you, but if you don't near you, I go do that help for you. I will call another person, may they come attend to you. And I go to look you like this. I dey pity you inside me. Oh, now make me call people. But me, if I won't pack you, that's how I go pack you die. So this very topic, don't let me change the topic. Marcus Alonso.
Okay, ma'am.
Don't let me change the topic. I just relate it to my life, whatever.
Yes, yes.
We all need the dots. You resemble me.
Relationship.
I beg, no resemble me, because if you resemble me, people don't go like you. People don't go like you. May anybody not resemble. People don't go like you. So we all need to fulfill this gap. Whether you've tried several times and people are letting you down, before you die,
Keep Okay.
trying. No offense in trying. One day, one day, God will answer you in many ways when you least expect it. So do not let us look down on ourselves when it comes to relationship. It is very, very important in our life. A lot of people, they are career women. See career women and career men. It is when they now reach like 40 something, 50 something. No, even 40 is younger. 50 something. They are now lonely. They will be crying inside. You people will be seeing them, you'll be inviting them, you'll be giving them award. It's zero. They are crying.
Happiness.
Because when they're supposed to have, okay, I was saying, we are single mothers. We had children before. So even if we don't have, we keep trying. We're not going to let it go. But even if we are not fortunate, we have companions. We have some people that we can look back to and say, oh, this is my youthful fruits. We can talk to our children. But despite that, we still need a man in our life. No matter how bad a man has treated you, no matter how bad a lady has treated you, you have no choice.
Otherwise, when you grow old, when you even apart from leave that grow old self, anything can happen to you anytime. A lot of people are dying alone in their house.
Mm.
A lot of people are passing through pain that they cannot come out of it. Do you know why? They don't have anybody.
It's true.
Any friend or family you have, they will only attend to you when they have your chance.
That's true. That's right.
Mm.
But only the people that you are dating, your wife, your girlfriend, whoever, they are the one that will look for
Mm-hmm.
Yeah, the immediate.
a time
Yeah. Yeah.
Mm.
to come and attend to you. They have no choice.
Yes, you're right.
But other extended friends, family, whatever, they need to attend to their own immediate people first before coming to you.
Mm.
Mm.
So this topic is something that is as easy and as tough.
Mm.
You have no choice.
Mm.
That's my own opinion. Whether you like it or not, you must marry.
Mm. Yeah.
You must love.
Mm.
Whether people are using you, they are sleeping with you and leaving you. Whether ladies are taking advantage of you, keep trying.
Mm. Try. Keep trying.
That is when you fulfill. When you have children, you serve God, you marry.
Definitely.
What again? What again? You have money. At least it's part of it.
Mm.
You are beautiful. You are happy. Those things are, when you get those things, I'm not saying you're going to get 100% of everything, but at least you get 60% of it minimum. That is when you fulfill your existence on earth.
Mm.
Mm.
If you do not, forget it.
Mm.
If you do not, forget it. Whether you help 1 million people in a day, you are zero. You are not complete.
Mm.
Ah.
Yeah. Oh, bá máa há gbogbo property, gbogbo lágbè kó máa há fáwọn èèyàn. You are never complete.
Mm.
Because tígi bá dá, àwọn
Mm.
Yeah.
ènìyàn máa lọ.
Ah.
A fool.
Yes.
Wallahi.
Wọ́n ní family
Mm.
Ìwọ nìkan ló máa kù.
Yeah.
wọn bá máa sun lé ẹ, wọ́n sì máa create time for family tiwọn. Tí nǹkan kan bá ṣe ẹ́
Mm.
Yeah.
pẹ́rẹ́, tó bá dúró tì ẹ́ lọ hospital, if they stay with you in that hospital, it's just because of the benefit, because they want you to survive in order for you to keep helping them.
Wow. Mm.
Continue.
Mm.
But once they know that you cannot survive it, forget, you are
Hmm.
Mm.
gone. They will go. They will take every
Mm.
Ah.
necessary things they can take from you and go.
Mm.
And that's the end of it.
Mm.
So, sisters and brothers, I thank you everybody for giving me this opportunity to share my knowledge.
Thank you.
Oh,
Thank you.
The little one I have, I don't have anything
Wow. I
mommy.
upstairs, but my power is in my tongue.
wish I tie you down and
When I'm talking, that is when the thing keep coming, but I don't want to be say much.
Please, everybody, please follow my mom,
yes, so
I followed her.
Akekaka
I thought I followed her
Me,
0925.
please tell her not to
oh my God,
before.
go. Please tell her not to go yet.
don't kill me, oh.
Don't go yet.
I thought you are my brother.
Please follow, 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 follow.
This brother is following me too.
She's a nice
Please don't go yet.
Thank you, ma.
woman.
I love chopping kisses.
Follow, follow.
Please don't go yet.
No, I have no. I will come back. I will come back if I have to, because I was talking with somebody and it's that person is so important in my life.
Okay. Thank you very much. Really appreciate
So I don't joke with that person.
Mm.
So I'm sorry.
Wow.
So I just stop.
Thank you very
No problem.
Thank you, ma.
Love you guys. Love you.
God bless you, ma.
Dammy, dammy.
much. Thank you.
Love you, Mom.
Love you too, ma.
Love you guys.
Bye, ma.
Bye. Love you.
Thank you, ma.
Wow, she spoke well.
What a wisdom.
Like that. And then, wow.
Exactly.
See wise people here. I'm learning from you guys.
Thank you so much for following her. Thank you so much.
I'm learning from you. Yeah, please follow her.
As in, she says good things.
Follow Obi, follow Bioli Adetoke, follow.
Yeah, I think I followed Auntie
You did not follow me.
Yeah.
Abi?
Omiti, you did not follow me.
Ah,
Mm-hmm.
Bring Aniki. Bring Aniki.
I used to see you on so I'm marrying become.
Okay.
Maybe it's me.
Where is that? Where is she?
She's there. Aniki Saya Lomo.
Yeah, no, I can't see.
Yeah, I think there was a time she said she was not coming.
Ẹ wò fún mi is 4%.
Okay, no problem.
Ah,
Iconic.
I've seen her now. Yeah, no problem.
So driver mi dẹ̀ ń gbé mi lọ jẹun. Mo ti clean nǹkan tí mo fẹ́ clean.
Okay, no problem. I'll excuse.
Kò ní pẹ́, kò tíì dé ná, kò tíì dé. Tó bá ti dé, ó máa wá gbé mi.
Ẹ bá ti fẹ́ lọ.
bóyá kẹ́dẹ̀ plug phone yín bẹ́ẹ̀ yẹn.
Mo ti plug ẹ̀ sẹ́nu nọ́mbà yìí, but my charger is not working perfectly.
Ah,
I need long good stuff.
Hello,
Oúnjẹ náà ní sá.
Mm-hmm.
good evening,
Taribo West.
Yeah,
good evening.
ma.
good to have you. Bikini and she was just fluctuating before, so I'm trying. I couldn't really find it there.
Alhaji,
Okay.
ẹ kú ètò ẹrasa, ẹ kú ẹrasa. Ìmọ̀ kan tí mo fẹ́ sọ. So ẹ máa gbé Alhaji náà wọlé, Alhaji Látúndé, wọ́n wà níbí báyìí. Alhaji Látúndé.
Oh yeah, Ṣé kẹ́ gbé mi jáde?
No, I remove her.
I've been here for a while though.
I remove Adetoke because she's going now anyway.
Ah, okay.
Yeah.
Okay, if you want to bring anybody, I can just
So let me see the Alaji. I'll see Alaji. Alaji what? Any comments?
Ají Látúndé.
Can you comment? Can you just send a comments?
Yes now, oúnjẹ ni sá, àní kì í sí dami. Look at you.
I'm trying to find him now.
Àwọn náà sọ wípé nice one yẹn.
Okay.
Haji_Latunde or something.
Yeah, let me just think.
Yeah. So àgbàlagbà làwọn, àwọn tún máa enlight wa dáadáa.
Yeah, okay. So Adetoke, I will take you out now. So I'll bring Alaji.
No problem. I'm
Okay.
No, take
well with you.
Yes, ma'am.
Hmm?
okay.
Sorry, that English I don't understand. You said, why do I need a loving relationship?
A love relationship. As in again, love relationship.
Love.
To yourself personally, right? Is that what you
Yeah. Again, but no.
Why tí mo fi need the relationship?
No, why do I need we are relationship ìfẹ́?
Is that
Again, kò yẹn pẹ́ ní relationship pẹ̀lú ọ̀rẹ́ yín, ìmí lè jẹ́ tí ò ṣe ìfẹ́ bẹ́ẹ̀, ètò jẹ́ ìfẹ́ again.
no?
Èyí lè sọ, I can't know how to.
Yeah. Ó yẹ kí
I'm bringing Alaji in there, I think.
ẹ wo, ó yẹ kéèyàn tó rí relationship tó dàbí ìfẹ́ jáde.
Yeah.
Relationship ìfẹ́ láàrin ìyá yàn àti bàbá yàn nìkan ló wà dáadé wa. Lẹ́yìn yẹn kò sí ìfẹ́ mọ́.
Cousin ìfẹ́ ló wà sí àbí niece. Man, I swear.
Ajilatunde, I've requested you. Maybe I need to accept also.
Kò sí yẹn.
To request.
Ṣẹ́rí ìfẹ́ tó kù, Ọlọ́run nìkan tó yàn yàn ló ń jẹ́ kíyàn rí èèyàn tí ó
So ìgbà wo lẹ rò pé ó wá tó time kéèyàn nírúfẹ́ lẹ́sẹ̀ ìfẹ́ tó máa ń lead sí marriage àbí nǹkan? Ìgbà lẹ rò pé èèyàn ti máa ready fún nǹkan bẹ́ẹ̀ yẹn?
tó máa lead age tíyàn máa ready fún nǹkan bẹ́ẹ̀ àbí kí lẹ́nu.
Bí age àti time, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn.
age, the time?
Age ò matter. Kóbìnrin yẹn ṣáà ti ní ìṣe tó ń ṣe, kó má jẹ́ liability sọkùnrin lọ́rùn, because kò sọkùnrin tó fẹ́ fẹ́ liability ń tà mọ́ ǹsìn. Tí ò bá dúró déédé, o ò lè rọ́kùnrin tó dúró déédé for now ǹsìn, because gbogbo àwọn ọkùnrin tó wà ń ta náà, wọ́n náà ń wẹ́ni tọ́wọn náà máa jẹ lábẹ́ ẹ̀ ni.
Yeah,
Nǹkan.
yes, now.
Àwọn ò wẹ́ni tó yẹ pé àwọn náà tó ń ṣe débi tó wà òkè, àwọn náà ń wẹ́ni tó máa tọ́wọn náà máa jẹ lábẹ́ ẹ̀ ni. So it's better kí gbogbo wa ká ti jọ wà òkè, ká jọ pàdé ara wa,
Nípa alẹ́ kú gbádùn bẹ́ẹ̀ o.
because tó bá jẹ́ liability yìí tiẹ̀, mọ́mí àgbìtì ẹ̀, tó bá jẹ́ liability, kò sọ́kùnrin tó fẹ́ dúró tiẹ̀. Ṣé yóò bá mi yẹn tó bá ti stand lórí ẹsẹ̀, o ò lè rọ́kùnrin tó máa wà pẹ̀lú ẹ̀. So that is why pé ńgbà mi tó lè wọ́n máa ń sọ pé ìfẹ́ kinní kan, ìfẹ́ kò sí ìfẹ́ náà lóòótọ́, but ìfẹ́ tún wà. Kò sí ìfẹ́, ìfẹ́ tún wà. Tí obìnrin bá wà òkè, tí ò
Conditional ìfẹ́.
Hello. Hello.
tí ò bá ti lè tọrọ jẹ lọ́wọ́ ọkọ, tí ò dúró de ọkọ pé mo máa ta wá mówó epo wá, kò tí bọ́ ṣe máa jà.
Pablo.
Irú ìyẹn ni mo ṣe sọ pé ìfẹ́ wà, kò sí ìfẹ́ mọ́. Ìfẹ́ táwọn yẹn jọ ń gbé ni pé ìfẹ́ kò kú bèrè kankan lọ́wọ́ mi tó bá sì jọ máa gbé.
Sorry, ma.
Tó bá ti dojú tó ń bèrè pé Ájìlá tó fẹ́ lẹ pè yí o.
Ajilatunde, do you want Mo mọ̀, mo ní mo pè wọ́n tẹ́lẹ̀ ọ̀ pick, wọ́n á ní sọ fẹ́ come up.
Good evening. Ẹ kálẹ́ o, ẹ kú gbádùn o.
Wọ́n lọ balẹ̀ sà.
Ẹ káalẹ́, ẹ káalẹ́ sà.
Ẹ kú gbádùn, ẹ kọjá méjì mẹ́ta.
Pẹ̀lú.
Ẹ má bínú pé mò ń jẹun lọ́wọ́ o, pé mo fún yín jẹ.
Ah,
Ṣé kí n fún yín jẹ àbẹ́ jẹ?
Ah, ìfẹ́.
Ilé ẹni tí mo fi ń jẹ jẹ, èmi àti bàbá mi jọ ń jẹun sójú kòkó náà ni.
Ṣé ìfẹ́ tó máa jẹ àbúrò jẹ?
Let me try.
Wọ́n máa wà rẹ̀ dùn.
Yeah, I'll bring you back in.
Both of you. Me?
Yeah, I'll bring you back in, please.
Thank you, Sam. Ọ̀tọ̀ ni Níkẹ́ sọ, òótọ́ ọ̀rọ̀ lóòótọ́. Kò sí ìfẹ́ mọ́, ìfẹ́ owó ló pọ̀ láyé. Pàtàkì jùlọ láàárọ̀ adájẹ́ Nàìjíríà.
Bẹ́ẹ̀.
A sì máa ń rí ìfẹ́ láàrin àwọn Áfíríkà kọ̀ọ̀kan because ìfẹ́ sì wà ń bu àwọn Áfíríkà kọ̀ọ̀kan. Àmọ́ ní Nàìjíríà, kò sí nǹkan tó ń jẹ́ ìfẹ́. Ọkọ àtìyàwó wọ́n gbéra wọn sílé Nàìjíríà ọ̀nà agreement ni. Nǹkan tí aláyé, nǹkan tí ìyàwó ń wò mọ́kọ lára, ìjọ tí ò bá ti sí mọ́ àkànlẹ̀. Nǹkan kan náà bẹ́ẹ̀ ń wò ìyàwó lára, ìjọ tí ò bá ti sí mọ́, tó bá ti rọ́mọ mí ta, a máa bá a lọ. Ìgbéyàwó ní accept pẹ̀lú nígbà ní ẹgbẹ́. Àmọ́ nílùú òyìnbó mẹ́rin, ẹ sì máa ń rí ìfẹ́ díẹ̀ díẹ̀.
Dájú ta ló bá ń sọ bẹ́ẹ̀ sà?
Ají Látúndé send request. Kò lè lọ. Ẹ̀yẹ́ tún ṣe because mo ń send. Sorry, sir. I'm saying I've said
Ìgbọ́n dára. Yes, òótọ́ ọ̀rọ̀ ni. Òótọ́ ọ̀rọ̀ ni. Àwọn fẹ́ lóyìnbó, mo fẹ́ gbàwé ló pọ̀ jù. Ìfẹ́ mo fẹ́ gbàwé, mo fẹ́ gba document ló wà lóyìnbó. Kò sí true love. Pé mo love ẹ nítorí Ọlọ́run tànúbì ní gbogbo ayé báyìí. Gbogbo wa ń lò sí ara ní pé either mo fẹ́ benefit nǹkan kan lára yín. Ṣé nǹkan tẹ́ mo fẹ́ gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Ìdúró benefit lára yín yẹn tó bá jóbìnrin, àwọn òbí á bàbá yóò tí ní mọ, bàbá yóò tí lọ́mọ, jẹ́ kí n fún lọ́mọ. Bàbá yìí ló lọ́wọ́. Bàbá yìí ló lọ́wọ́. Ládọ́kùnrin ni. Táǹfẹ́ wa. Real true love láàrin wa mọ́. Àwọn ló lè da ọgbà ayé rú báyìí. Láti bọ́ abẹ́rẹ́ lọ.
Wow.
Lẹ́yìn ẹ̀ tí kò sí mọ́ yẹn, ó bá a dùn. Mi ní ọ̀rọ̀ pọ̀ sọ. Kò jù báyẹn lọ.
Wow. So irúfẹ́ tó máa rò pé èèyàn ní ready fún irúfẹ́ tí wọ́n sọ yìí, irúfẹ́ bí like láìfẹ́ tó máa lè tó bóyá àjọ fẹ́ máa gbé papọ̀ àbí àjọ fẹ́ lọ́kọ́láyà àbí nǹkan bẹ́ẹ̀.
Kò sí gbogbo ìfẹ́ gidi mọ́jà bàbá. Ìfẹ́ olówó.
Àjọ manage ara wa. Àjọ manage ara wa ló wà.
Ìfẹ́ ká má lè dára wa ló pọ̀ jù.
Má jẹ́ ká ṣe má jẹ́ kó ló wà nípa ẹsẹ̀.
Mọ́ wàhálà.
Má jẹ́ ká ṣe ní mi tú. Fẹ́ torí pé mo fẹ́ torí kinní kan. Mi wá lè sọ ní Nàìjíríà níbí báyìí. Ìfẹ́ fẹ́ mi torí kinní kan lèmi náà tó wà ní pé mi wà ní. Ìfẹ́ fẹ́ mi torí kinní kan. Kò sí tó fẹ́ fẹ́ yín pé tó fẹ́ fẹ́ yín rí o. Bóyá fẹ́ fẹ́ mi torí pé òfẹ́ mi àbí èmi fẹ́ fẹ́ torí pé mo fẹ́ bímọ.
Ẹ jọ kan ṣẹlẹ̀ pẹ̀lú tí Nàìjíríà ló wá wọ́, tí Nàìjíríà ló wọ́ sí jù. Ìfẹ́ kó torí pọ́kùnrin tó lọ́wọ́, kó torí pé mo ló lọ́wọ́ ló fẹ́ fẹ́ mi. Kò fẹ́ mi ní.
Ẹ̀bùn nǹkan tó ń bọ̀ nínú náà ni pé yàtọ̀ sí ìfẹ́ daddy, we need to be manage ourselves. Ẹ jẹ́ àjọ manage ara wa. Manage náà ló yẹ ká fi jọba ara wa gbé. But nǹkan tó mi rí níta ń sìn kò tó ní kí ìtòkè tó fẹ́ manage náà. Pápá onílẹ̀ nǹkan tí ẹ̀kọ́ bímọ ṣá ilé má jẹ́ kéèyàn fẹ́ ni tó máa jẹ́ pé kéèyàn má pàdé ọkùnrin tó máa jẹ́ bímọ ṣá. Àwọn bímọ ṣá ló pọ̀ jù ń ta.
Let me tell you one thing.
Ọ̀pọ̀ ló mọ lójú kọ́ sì máa gbá fàájì.
Nǹkan tó rí lára ìjọ tí nǹkan tó rí lára mi tí ò bá ti sí mọ́, ìjọ yẹn ló ti nífẹ̀ẹ́ mi mọ́.
Bẹ́ẹ̀ni.
Obìnrin tó ń yàlè nílé ọkọ, owó tọkọ ẹ̀ ń fún un tó ń fún tẹ́lẹ̀ nígbà tó ní pé wọ́n fẹ́ra wọn tí ò rí mọ́ ló fi yàlè. 70% obìnrin tó ń yàlè nítorí pé kò nítẹ̀lọ́rùn mọ́ ni.
Áfíríkà ẹ lọ́ba lọ́ba àwọn South Africa, àwọn Kenya, àwọn Africa country, ẹ tún máa rí true love díẹ̀díẹ̀. Nàìjíríà wá ń bíbà, kò sí nǹkan tó ń jẹ́ love. Tó o bá ti lọ lọ́wọ́, o ò níyàwó, o ò níyàwó. Má sì lọ sí gbogbo àwọn South Africa, Nàìjíríà. Mo rí ọmọ kan jọ kan tó bá yọ, ọmọ yẹn ṣe fine aláyé. Ọmọ yẹn fine. Nǹkan tó gbé síwájú, tó gbé sẹ́yìn, ó lágbára. Ó nà, ó dẹ̀ níṣẹ́ lọ́wọ́. Ìgbà tí wọ́n máa fi boyfriend ẹ̀ hàn, èmi gan ń wò pé ṣé boyfriend ẹ̀ lélẹ́ àbí wọ́n ń parọ́ mọ́ mi.
Àwọn tó ti pa àwọn bí.
Pàmòláìlì àti wọ́n fi boyfriend ẹ̀ hàn mí. Mo ní kò gbọ́dọ̀ jẹ́ boyfriend ẹ̀. Ó dàbí kí nǹkan báyìí tí wọ́n fi ń nuwọ́. Wọ́n á ní iṣẹ́ tí bàbá yẹn ṣe, bar attendant. Bèbí yìí ṣiṣẹ́ pẹ̀lú UNN. Boyfriend ẹ̀ ṣe ní bar attendant. Ṣẹ̀dí pé kò papọ̀ mọ́ra wọn.
Nǹkan tẹ́mi
Tó o bá ti lọ Nàìjíríà, o ò lè fẹ́ ọmọ tó dáa láíláí. Olówó ló ń fẹ́ ọmọ tó dáa. Ọmọ tó bá fine jù, olówó ló ń fẹ́ Nàìjíríà. Ìdílé ló jẹ́ pé gbogbo àwọn ọmọbìnrin wa Nàìjíríà, 70% wọn or 80% wọn ti dolóṣó. Either by way or second way. Because ọmọ kan bá ti sọ ọmọ bẹ́ẹ̀ fẹ́ sára yìí aláàlú yìí wá ti bí.
Dájú jẹ́jẹ́ tí wọ́n mọ̀ nǹkan kan pé ẹ̀yin ọkùnrin kò ṣeé má ní ní ìyẹn ní problem, ìyẹn ò tún ní wàhálà.
Ẹ jẹ́ kí Ní tiẹ̀ ní sùúrù, ẹ jẹ́ kí n gbọ́ ọmọ kan fún yín. Tọmọ yẹn lẹ wọ́n lè gbé fún yín, tẹ̀lé gbé sùn lọ́jọ́ yẹn náà mọ̀ jí wọn. Ẹ́ láàárọ̀ tẹ fún lówó, kí ló wá ṣe yẹn? Ó wá render service mi.
Ẹ̀yin lẹ fún lówó náà, ó wù yín kẹ́ fún lówó ni, kó tó lówó lọ́wọ́ yín ni, ó wù mí kẹ́ fún lówó ni.
Ó wá render service.
Kó tó lówó lọ́wọ́ yín
Tó o bá fún lówó máa di wàhálà. Tó o bá fún lówó máa di wàhálà.
nọ̀mà ẹ pé kò lówó mọ́tò, kò lówó mọ́tò wá sọ́dọ̀ yín ni. Ẹ ṣe máa lẹ́nu fún lówó mọ́tò. Ìbówó mọ́tò wá sọ́dọ̀ yín ni, àbẹ́sẹ̀ ló fi rìn wá sílé yín.
Jọ́s ní gbogbo àwọn South Africa yẹn nìyẹn. Tóbìnrin bá kọ̀ wá ní South Africa, ó tún máa ra wáìnì ẹ̀ dání.
Yeah, culture ni.
Ó máa ra ọtí ẹ̀dọ̀. Ó máa ra ọtí ẹ̀dọ̀ rẹ̀ mú gbogbo ẹ̀. Nítorí ẹ̀ làwọn boys wọn fi bínú.
So daddy, ẹ jẹ́ fúnyàwó ilé yín lówó náà, olóṣó náà tún nìyẹn náà. Tẹ bá fúnyàwó ilé yín lówó, bóyá kò gbà. Bóyá kò bá sùn tán, ara yín dẹ̀ wá òkè kọ̀wé pé ó yá jẹ́ kí n dáná kó lọ ra gold tàbí kó lọ ra bàtà. So ó ti dolóṣó náà.
Ìyàwó ilé ló sọ náà, ó sọ girlfriend. Ìyàwó ilé.
Ẹ ṣe àwọn tó bí láì mọ̀ ṣe tán náà jẹ. Ọlọ́run ṣàánú. Ọlọ́run ṣàánú. So inú yóò lè dùn kẹ́kọ̀ọ́ tẹ́ girlfriend yín ìta kẹ́kọ̀ọ́ tẹ́ lọ́rùn pé ó yá gba owó yìí, ó ti dolóṣó nìyẹn.
Lọ, ìyá lè make girlfriend yẹn happy. Ó lè ra mọ́tò fún un, ó lè ṣe anything fún un.
Alágbèsí yìí sì kẹ́kọ̀ọ́ máa fún lówó. Kí lẹ gbé fún ṣebí kẹ́ fún lówó náà kọ́ lẹ gbé fún mi.
Dédé gbégbé pé mo pè ẹ́ nítorí pé wá sọ́dọ̀ mi lọ́jọ́ yẹn, ó dẹ̀ lálẹ́ adẹ̀ ṣeré. Ó wá ń lọ,
Kí lẹ máa lọ bẹ́ẹ̀ yẹn láì fún mi ní nǹkan.
wá rí.
Kí lẹ máa lọ bẹ́ẹ̀ tí mo ṣe lálẹ́ fún yẹn, kí lẹ máa lọ bẹ́ẹ̀ náà pẹ̀lú láì fún mi lẹ́nu tì.
Àjọyọ̀ ní ẹ̀kọ́ ni. Wọ́n gbọ́dọ̀ ẹgbẹ́ ẹ̀dùn.
Ṣé ti rí nǹkan tá à ń sọ nìyẹn? Ẹ̀yin ọkùnrin kò ṣe má ní ní tó o bá ní ẹyin ní oúnjẹ tún lè ṣe náà fún yàn ní òní ní. Nítorí ẹ̀ kò ṣe mọ́.
Ó ń wà fún lọ.
Mo jẹ́ ká kúkú jọ máa gbádùn ara wa, ká kúkú mọ̀ pé jọ ń gbádùn ara wa. Ìyẹn tún kọ́, ká kúkú mọ̀ pé kò sí lọ́sùn.
Wọ́n gbọ́ tó gbà fún mi.
Ká kúkú mọ̀ pé kò sí lọ́sùn. Ẹ máa fún wa lówó, ẹ bá ṣe kẹ́ máa fún wa lówó. Báàbù, báàbù ṣe ń gbọ́.
Ìyẹn pẹ̀lú nǹkan tí question yẹn sọ fún wa pé when are you ready?
Torí
Ṣé ń gbọ́ náà?
Because gbogbo relationship náà ló máa ń bá Pé ẹ̀ ń tẹkọ̀ rí lọ́jọ́ kan àbí tẹkọ̀ pé ẹ mọ̀ relationship ó máa ń take time láti ṣe. But definitely ẹ pàdé èèyàn, anybody tó fẹ́ go into anything sọ pé àwọn nǹkan tó attach mọ́ rẹ̀ and you have to feel pé kí èèyàn fóbìnrin yẹn is part of it.
It's not easy, not easy, it's not easy láti mọ èèyàn tí wọ́n fẹ́.
Kò mí ìyẹn náà, kò mí ìyẹn náà.
Níwọ̀n bá náà lè èèyàn ò lè mọ èèyàn tán lọ́jọ́ kan, èèyàn ò lè mọ èèyàn tán fóṣù 3, èèyàn ò lè mọ èèyàn tán fọ́dún kan. Tẹ́ bá ti mọra yín pé à mo fẹ́ mọ ibi tí ìbínú ẹ̀ kù sí, ẹ̀ lè mọ bínú èèyàn kan tán. Ó dìgbà tẹ́ bá tó gbéra yín wọlé kẹ́ tó mọ̀ wá ara yín tán. Ìwà máa hide, but ìwà ò lè hide. Mo lè wà pẹ̀lú yín fún almost a year kí ẹ má mọ̀ wá mi, kí n máa ṣe dáadáa sí yín.
Bẹ́ẹ̀.
Bẹ̀rẹ̀ ẹ̀kọ́ jẹ́ wọnú ilé tán. Nǹkan fún yín láyè pé kẹ́kọ̀ọ́ gbé mi wọlé tán. Kẹ́ wá wo bí.
Ìyẹn ni pé ìtòjú ló ṣàlọ́wọ́. Ó tó
Ẹ bá wọ̀ rí. Níkì mo láì rẹ̀ òṣìṣẹ́ àwọn obìnrin because obìnrin náà nìwọ náà.
No, mo rò pé ó sọ nǹkan tó dáa nìkan. Ẹ̀yìn tó obìnrin tó ń pàdé ní èdè gan, you have to look at.
Kí ni o? Àní
Okay.
Ìyá,
sẹ́yìn
ẹ wá jẹun.
Thank you.
Ẹni pé wọ́n bí báyìí báyìí.
agbábìrì.
Wọ́n mi máa bọ́ọ̀sì tébù, wọ́n máa scatter.
Good evening, ma.
Ṣùgbọ́n good evening, sir.
Wọ́n jẹun, ẹ wá bá mi jẹun.
Thank you.
Máa scatter table, máa scatter table because ṣe rí, I'm a freedom fighter for women. Èmi ò kí ń like kí ọkùnrin kó máa fẹ́ ẹ̀kẹ́ pé obìnrin, no matter what.
Bẹ́ẹ̀ no.
Láì jẹ́ aṣẹ́wó, ẹ̀yin lẹ gbé tẹ̀bá nìkan tó papọ̀. Obìnrin tó bọ́ sí ọkùnrin tó bọ́ síta tó lọ jẹ́ aṣẹ́wó, aṣẹ́wó lòun náà.
Òótọ́.
Ìṣekúṣe lòun
Àwọn fẹ́ wo àsọ̀rọ̀ fẹ́ wo.
ṣẹgbọ́n oníṣìnà lòun náà. Ẹ máa sọ wípé àwọn ọmọ yìí ò dáa, ọmọ yìí ò dáa, ẹ̀yin náà lẹ máa lọ máa gbé wọn. Ẹ̀yin náà ẹ stop, ẹ má lọ sọ́dọ̀ wọn bóyá wọn ò ní ṣe dá èyí tó bá lówó nínú yín help kó tẹ̀ má bàa ṣe é nìtì, ó lè ṣe yẹn bọ́ tọkùnrin wà tí ọkùnrin ò bá tí bọ́ pátá obìnrin kò lè ṣe anything. Bí mo bọ́ pátá ẹ̀gbọ́n kò ní ṣe. Ẹ máa sọ wípé owó lobìnrin mọ̀, owó ló máa fi túnra ṣe. Ẹ sọ pé ẹ torí owó ta ló ta ìran bàbá ìdẹ́wù wá.
Ló púpọ̀ ọkùnrin
Ẹ mọ̀ pé òkè ìfẹ́ ni yìí ń ṣe jẹun nìyẹn, ọmọ orí ìrìn ní once ẹ gbé. So why tẹ lọ fi gbé? Definitely ó máa béèrè owó lọ́wọ́ yín. Definitely you have to give her money. So ibi tẹ bá rìn sí lẹ́yìn ọkùnrin sọ̀rọ̀ sí.
Bẹ́ẹ̀.
Ẹ rìn sọ́dọ̀ àwọn obìnrin tó da eyé bu ẹnu ẹ̀tẹ́ lu obìnrin. Àwọn daddy kan sọ ń bẹ̀ yẹn pé women cannot do without men, they can't do without money. Yes, all women wà á tà ń bẹ̀ yẹn tó jẹ́ pé obìnrin bí ọkùnrin ni wọ́n, they don't give a shit irú owó tọkùnrin yẹn gbé lọ́wọ́.
bẹ́ẹ̀ náà.
Bẹ́ẹ̀.
Wọ́n wá rubbish ẹ̀ padà and you will now be saying obìnrin yẹn ó proud.
Nígbà tẹ́yìn ẹni sùúrù, madam, madam, ẹni sùúrù, madam, madam, ẹni sùúrù.
Ẹni yẹn proud.
Nígbà tẹ́yìn bẹ̀rẹ̀ ṣiṣẹ́, nígbà tẹ́yìn bẹ̀rẹ̀ ṣiṣẹ́ nígbà yẹn lọ, ẹ máa ń ṣeré true love ni. Mo ní Nàìjíríà lọ́jọ́ tòní, kò sí nǹkan tó ń jẹ́ true love.
True love, true love wà Nàìjíríà sà, ibi tẹ bá rìn sí ni.
Dájú ẹ̀jẹ̀ gbé Big Daddy wọlé.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Ibi tẹ bá rìn sí kí ẹ lè pé gbogbo obìnrin lọ́mọ orí ìrìn.
Big Daddy, ó dàbí pé Big Daddy tó ń sọ̀rọ̀. Ẹ jẹ́ tẹ̀lé òǹdó Big Daddy.
Ibi tẹ bá rìn sí ni. Then ẹlòmíì náà tó ń ṣe runs yẹn sà, ẹlòmíì tó ń ṣe runs, ẹ lè blame wọn because wọ́n ka school.
Out of 70%, out of 70, out of 100%.
Situation Nàìjíríà tún ó contribute sí nǹkan tó ń ṣẹlẹ̀ táwọn ọmọ lady Nàìjíríà nowadays.
Issue ni.
Wọ́n ṣe tẹ́lẹ̀ but kò rampant báyìí, but nísìnyìí situation yẹn, nígbà tí ọmọ bá lọ síléèwé, tó bá kàwé, tó jáde tí ò ríṣẹ́ ṣe, ó kọ́ṣẹ́, kò rí nǹkan kan ṣe, ẹ sọ pé wọ́n wá dà sórí ilẹ̀ ayé. Ó kà àwọn ìlú tá à ń fi compare, ṣérú ẹ̀ ń ṣẹlẹ̀ ń bí kọ́mọ tó jáde school gbọ́ ó ti ń ṣiṣẹ́? Ṣé ọmọ yẹn ló máa sọ pé òun fẹ́ lọ ṣe runs? Ẹ jẹ́ ká bá bẹ́ ẹran wí, ká bẹ́ràn wí.
I don't blame anybody. Nǹkan tó bá fi ara ẹ̀ ṣe, òun ló ní ara ẹ̀. Èmi ò dẹ̀
Gọ́ọ̀mẹ̀ntì wa ló burúkú.
Wá kéèyàn wá máa jáde kẹ́ máa rubbish obìnrin pé as if pé gbogbo obìnrin
No, mi rubbish obìnrin o.
Náà mi ò bí bá yín sọ̀rọ̀ sà, ẹ̀yin kọ́ ni mò ń bá sọ̀rọ̀ sà. Ẹ̀yin daddy kan comment pé woman cannot do without money, they can't do without men. No.
Àìmọye single lady tó wà ní orí sùn.
Iṣẹ́ ọwọ́ wọn náà kọjú mọ́. Tí wọ́n dẹ̀ jẹ́ kóbìnrin bí ọkùnrin ni wọ́n, a lot of them there. Then tó bá tún ṣe ìfẹ́ tún máa tún bú wọn náà still náà ni. Okay, kí lobìnrin fẹ́ ṣe tó fẹ́ tẹ́ ayé lọ́rùn? That's one thing I don't get. Bí n get ẹ̀. Tó máa sọ̀rọ̀ ọ̀rọ̀ relationship láyé yìí, obìnrin, they get to blame women, which is not supposed
No.
Obìnrin ló jọba
Not
Alẹ́ ẹ máa pity obìnrin, wàhálà tóbìnrin ṣe pọ̀ ìfẹ́ tó wà nílé ọkọ.
Bàbá, báwo ni?
Àwọn méjèèjì lájọ ní lọ́wọ́, àtọkùnrin àtobìnrin ló jọ ní lọ́wọ́. Òkè ọkùnrin tó fẹ́yàwó, ẹjọ́ ríra ẹ fẹ́ra yín sílé. Ìfẹ́ tẹjọ fẹ́ra yín sílé yẹn, níbo ló wà láti àtàárọ̀? Torí bẹ́ẹ̀ ló ti máa sọ pé tí ọkùnrin bá rí obìnrin tó bá sọ pé torí beauty ẹ̀ ló ṣe fẹ́, torí pé ó ṣe ọyàn, ó ṣèdí ló ṣe fẹ́, tó bá yá, àwọn nǹkan yẹn máa depreciate.
Ó máa depreciate.
Ìfẹ́ tí ò tẹ̀lé play pé I can't even place it pé kí tẹ̀lé fẹ́ nìyí.
Ẹ má bínú ìyá wa. Ẹ má bínú ìyá wa.
Yes, sir.
Olórin kan lẹ̀ Yorùbá nínú àwọn olórin Fújì, mi ní dárúkọ nítọ̀. Ó ní gbogbo ọmọ ṣìkìṣìkì, gbogbo òjì àràbà, gbogbo ẹ̀ padà bọ̀ àtán. Ó ní tó máa dọ̀la, ọmú ṣìkìṣìkì tó ń wò yẹn, gbogbo ẹ̀ máa tó dẹnu lẹ̀. Ìdí àràbà, ìdí ajé, gbogbo ẹ̀ máa tó di pẹ̀tẹ̀rẹ̀. Ṣé oṣù bá love ẹ̀ gẹ́gẹ́ bó ṣe love ẹ̀ ńgbà tó pàdé ẹ̀?
Exactly. So ń bo nífẹ̀ẹ́ yẹn wà? Ó yẹ kẹ́ mọ̀ pé tóbìnrin bá ti bẹ̀rẹ̀ sí ní bímọ, kò sí bó ṣe lè rí. She can't be the same.
Bẹ́ẹ̀ni.
Ọmọ kìíní jábọ́, ẹ má pity obìnrin pé obìnrin go through a lot.
Ah, ẹ try.
That was when a man will tell you, oh, ó máa sọ pé kò tiẹ̀ máa rá mú mọ́, ó ti dára lẹ̀, ó ti ṣe. Ṣé obìnrin tó ru oyún fóṣù 9, ọjọ́ kúnlẹ̀ yìí kan, ṣé pains tó go through yẹn ni kó tó fún ọmọ lọ́yàn, kó tó ṣe gbá, kó tó ṣe obìnrin, yàtọ̀ sí pé bóyá pé owó tọkùnrin ẹ alábàdàn tún sọ̀rọ̀ pé owó náà nísìnyí, owó náà àwọn ọkùnrin ò fẹ́ ná, wọ́n á tún máa wo owó obìnrin pé obìnrin náà ọpọn gbogbo nǹkan tóbìnrin tó ń là kọjá yẹn, á tún máa sọ pé à tóbìnrin bá ṣiṣẹ́ tó wẹ̀ pọ̀ ju tọkọ ẹ̀ lọ, ìgbà yẹn náà máa mọ̀.
Gbogbo àjọ ń
Tóbìnrin bá wá jẹ́ ẹni tó ṣiṣẹ́, tó níṣẹ́ gidi, á ní à tó bá ṣiṣẹ́, ó yẹ kó máa help ọkọ, ó yẹ kó máa kówó fún ọkọ. Ìyẹn á tún fa wàhálà ń sìn yìí o, yàtọ̀ sí pé bóyá ìyẹn tún fa wàhálà ń sìn yìí o.
Nísìnyí ẹ̀.
Irú situation yẹn sì, ṣé wọ́n máa sọ pé owó lobìnrin mọ̀? Daddy wa, ṣé irú situation yẹn wọ́n á sọ pé owó lobìnrin mọ̀? Obìnrin tó tẹpá mọ́ṣẹ́ ọwọ́ ẹ̀, tọkùnrin tún victimize ẹ̀ pé torí pé kò fún òun lówó lára owó iṣẹ́. That one is happening a lot.
Ìyá wa. Ìyá wa. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ibi tí ẹ sọ̀rọ̀ lọ yẹn, màá mú story kan wá bẹ̀. Ẹ mo ní lady kan, ọ̀rẹ́ mi ni, real estate náà ló kàn ń ṣe lẹ́kọ̀ọ́ bí báyìí. Tó yẹ yín, ó wá jọmọ tọ́lọ̀ ń fa Jésù lọ́wọ́. Ní sometime last year, ó ta property kan last year. Òun ló ní client, òun ló ní buyer. Òun lẹ́ni tó nílé, òun ló ní buyer. He make like a bóyá bí 200 million, 150, bí 150 million rábàrà ló make. Ọkọ ẹ̀ is a banker. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó ti da wedding yẹn rú báyìí o. Gbàtọ́kọ́ gbógun tì í, ó ti make àwọn 20 million, 50 million, 10 million. Ọ̀bọ̀n yẹn máa ń gbógun tì í.
Ìyẹn kọ́.
Pé kó ra mọ́tò bó ṣe gbá. Àmọ́ gbà tó wá make eléyìí tó make yìí, ọ̀bọ̀n yẹn wá gbógun tì í débi pé
Ṣé ń gbọ́ bẹ́ẹ̀?
wọ́n dẹ̀ ti mọ mẹ́ta. Oyún ẹlẹ́ẹ̀kẹrin ló wà nù. Gbogbo ọmọ ẹlẹ́ẹ̀ta tí wọ́n dẹ̀ bí yìí, Kẹ́mi ló máa ń lọ sanwó ọmọ. Òótọ́, Kẹ́mi ló máa ń bẹ pé òun ò fẹ́ bímọ sí Nàìjíríà, òun fẹ́ bímọ sí Amẹ́ríkà. Ẹ́ gbogbo bóyá bí $8,000 tọmọ yẹn máa ná tó máa lò, àbí $10,000 tó máa lò, $20,000 tó máa lò l'Amẹ́ríkà, ọmọ yẹn ló máa ń dájọ́.
Tí baby yẹn bá wà l'Amẹ́ríkà, tó bá bímọ tó wà l'Amẹ́ríkà, ẹ the only owó tí ó jẹ bọ̀bọ̀ yẹn ni $200 every month.
You see?
$200 every month ló máa fún.
Ìyẹn kọ́. Téèyàn bá ń sọ̀rọ̀, tó bá ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ọkùnrin àtobìnrin, èmi ò kí ń mo máa ń.
Ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, gẹ́ẹ̀ yìí lóyún báyìí nísìnyí, ó ti fi lé yẹn lẹ̀ báyìí. Ó ti lọ lé ẹ̀.
Ó ga ọ. Ẹ kalẹ́, ẹ kú ètò.
Ẹ kálẹ́ mà.
Ẹ kalẹ́ mà, ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ mà.
Ó ní pé kó forúkọ òun sínú ìpele.
The big big daddy one, gentleman, which one are you?
Kó má
It's not It's not all men ló máa bú obìnrin sà.
Àti ẹ̀rí. Bẹ́ẹ̀ni.
Pé kó forúkọ
Ṣé rí ìlú gángan, ìlú gángan lọ̀rọ̀ ayé yìí. Ṣé rí ibi tó kọjú séèyàn kan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì, based on his experience once, á ti wò pé okay, that is all. Tẹ bá ń jáde, tẹ táwọn obìnrin bá ibi tẹ bá rìn sí lẹ máa mọ̀. Tẹ bá ń wá àwọn àṣà tó jẹ́ pé àwọn tó gbé dání, àwọn tó ṣe peperempe, yes, you will meet it there. Then don't come on social media and be saying all these things to tarnish women. I hate it when they are tarnishing women image.
Àwọn èèyàn tó bá ń sọ báyẹn, wọn kì í pàdé àwọn ọmọ tó lówó lọ́wọ́ ni.
I will tell you, bó ṣe wà lọ́kùnrin
Nínú iṣẹ́ tèmi ṣe, àwọn ọmọ tó ní owó pọ̀ bàjẹ́ ní àwọn obìnrin.
Ẹ ṣe Ẹ ṣe, ẹ ṣe ṣàjàre.
Ní àwọn obìnrin tó ní owó tí wọ́n gbé dání. Tí kì í sọ̀rọ̀ five hundred million.
Àwọn obìnrin ò ṣe wàhálà, wọ́n gidi gan ni gidi.
Ní life àti àwọn.
Ẹni Problem táwọn ọkùnrin ní, ẹ má ṣe sọ pé àwọn ọkùnrin kan ní. Òní pé wọ́n bí pé obìnrin Because they are not the same.
Ọkùnrin míì because they are not the same.
Wọ́n bí pé tóbìnrin bá ti ní owó lọ́wọ́, kò ní gbọ́rọ̀ sáwọn lẹ́nu mọ́.
Ẹ tóbìnrin bá ti lówó yẹn, wàhálà ni.
Wọ́n bí Wàhálà ló máa ń jọ lójú wọn, wàhálà kò rí bẹ́ẹ̀.
Ẹ lówó Okay, wọ́n lè
And most obìnrin kọ́ ló depend lé ọkùnrin lórí o pé ẹ tó o bá fún mi, mi ò ní ná. Kò ṣe gbogbo obìnrin. Àwọn obìnrin kan wà bẹ́ẹ̀. N téèyàn bá dẹ̀ fẹ́ ló máa rí. Ẹ̀yin ọkùnrin náà, ẹ mọ̀ nǹkan tẹ́ ẹ fẹ́. Ẹni tó bá fẹ́ slay queen, àwọn tó yẹ pé pizza àwọn àlẹ́ máa rà fún ẹ máa rí. Tó bá fẹ́ slay queen, àwọn oníbọ̀nsẹ̀ ẹ máa rí.
Ẹ máa rí.
Tó bá fẹ́ tẹ́ ẹ fẹ́ build life pé jẹ́ ká connect ara sí business.
Ẹ mọ bí tẹ́ máa rìn
Àjọṣe lè tó bá ṣe lè ẹ mọ bí tẹ́ máa rìn sí tẹ́ máa rí.
Tọkùnrin míì figure eight náà máa lé kiri. Àwọn ní figure eight ojú
Àwọn obìnrin míì wà tó yẹ pé wọn ò nídìí ọkùnrin torí sex, wọ́n kàn nídìí ọkùnrin nítorí kan lè ní companion, ẹni tó máa jọ máa sọ̀rọ̀, tó máa put wọn through pé ok, owó tí mo ní lọ́wọ́ ẹ̀, báwo ni mo ṣe lè ṣe é.
Tó máa
Bẹ́ẹ̀ni.
Obìnrin míì fẹ́ ọkọ nítorí pé jẹ́ kí n bímọ. Obìnrin míì fẹ́ ọkọ nítorí jẹ́ kí n ládé lórí, not because of pé o fẹ́ fún lówó, because ohun tó ń gbọ́ ti ní gan-an kò ṣe pé kí àbí tẹ́ bá jọ máa ṣàdúrà pé kó má ṣubú.
Ẹlòmíì fẹ́ fún bàbá ọmọ.
Síbẹ̀ yẹn like 1000% of kìíní kan obìnrin. No, you don't rubbish women. Ó ṣe máa rántí pé obìnrin ló àwọn ọkùnrin tá à ń sọ̀rọ̀ yìí, obìnrin ló bí yín. Ẹ rántí yẹn, ẹ tiẹ̀ fi respect yẹn, kẹ́ fi respect
Àwọn ìyá wa dẹ̀, àwọn ìyá wa tẹ́ à ń tó bí wa ẹ̀, wọ́n dẹ̀ struggle. Wọn ò rí láì lọ́kùnrin. Kì í ṣe gbogbo wọn ló lórí kọkùnrin sí wọn. Most àwọn ìyá wa, àwọn ló tọ́jú ọmọ.
Èmi jẹ́ gun yín credit, obìnrin ló tọ́jú èmi dàgbà.
Obìnrin ló ń tọ́jú ọmọ jù.
Ìyá mi ló tọ́jú mi dàgbà.
Ọkùnrin máa àbádàn àwọn ọmọ. A lot of irú àwọn máa ń sọ̀rọ̀ yẹn Àbádàn ọmọ wọn ní kí ọmọ bá dàgbà, ọmọ amójú bàbá ẹ̀.
Ọdún márùn ló pọ̀ jù.
Obìnrin bọ̀ tó obìnrin kò lè dájú ọmọ tó bí tó gbé fún 9 months.
Láíláí.
Ọjọ́ ìkúnlẹ̀ yẹn gan ni kóró ni kò lè á go talent.
9 months.
Obìnrin náà lè ṣaṣẹ́wó kó fi bọ́ ọmọ ẹ̀. Wọ́n wá sọ pé kò sí nǹkan tóbìnrin ò lè
Obìnrin tó bá ti ẹ̀dọ́ ọkọ tó fi tọ́mọ ẹ̀, àrọ̀ ọmọ ló máa ta. Ohun táwọn ọmọ ẹ̀ fẹ́ jẹ ló wá lọ o.
Bẹ́ẹ̀ni.
Èmi ò lè gbọ́dọ̀ tó ṣàṣẹ́wó. Bọ̀dá máa sọ pé àwọn obìnrin yẹn, wọ́n ní relationship torí kán lè máa rí nǹkan gbà nínú.
No.
I know many, mo mọ many obìnrin tó jẹ́ pé látàárọ̀ tó bá ti lọ báyìí, bó ṣe máa rówó, wọ́n ń ta wọ́n ṣe business ilé, wọ́n ń ṣe ilé kán fi lè tọ́jú àwọn ọmọ kébi máa pa wọn ni.
tó ti débẹ̀.
Pèsè pé torí pé ẹ kò lè bá mi sí kó èmi lè bá fún mi.
Gbogbo àwọn tó ń tajà lóòrùn pa yẹn, ta ló pọ̀ jù ń bẹ̀? Kì í ṣobìnrin ni.
Obìnrin ní.
Kì í ṣobìnrin náà Kó dúró sójú títí tí òun pa òjò á pa wọ́n.
Kó máa kọ́.
Then you ẹ tún máa rubbish obìnrin náà.
Ó lọ.
Ah, ẹ tó bá bá ó yẹ kó respect obìnrin no matter what.
Irú àwọn obìnrin yẹn dẹ̀ lọ́kọ sílé o. Àwọn obìnrin tẹ̀ sọ yẹn, wọ́n lọ́kọ sílé o.
Tóbìnrin bá fi ṣe, àwọn ọkùnrin náà ṣe ju nǹkan tó worst. Méjèèjì ló pín sí. Kò ń ṣe ọ̀nà kan, kì í ṣe obìnrin nìkan.
Ṣé obìnrin nìkan o? Ṣé àwọn obìnrin tó ń ṣe business àjàpá yẹn?
Mi ò kí tí ò dá làwọn tó dáa tán wà, but ká máa kó ọkùnrin obìnrin papọ̀ yẹn, no, it's not good.
Wọ́n wà.
No, it's not because I mean,
It's not because individual differences. Tẹ́ bá ti sọ pé àwọn obìnrin, ẹ ti kó gbogbo àwọn tẹ́mi bá máa sọ̀rọ̀ á ní some ni kì í ṣe gbogbo ọkùnrin ló ń ṣe é.
And àwọn ọkùnrin, àwọn obìnrin táwọn ọkùnrin gan tó ń bú sìn àwọn.
Ọkùnrin míì gan náà sọ pé obìnrin ṣe aṣẹ́wó, aṣẹ́wó ọkùnrin míì ju tóbìnrin lọ sà.
Exactly.
Ọjọ́ ọkùnrin wa ní ọkùnrin ṣe mọ̀ pé ọkùnrin ni, but aṣẹ́wó, ìṣekúṣe ọkùnrin míì ò ju tóbìnrin lọ. Nígbà tí ọkùnrin bá tó bá fẹ́ lè tó gbèjúlẹ̀, tó fẹ́ tàn tó gbèjú, kí náà ń pe irú nǹkan bẹ́ẹ̀? Kì í ṣe aṣẹ́wó ni.
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ jẹ́ kí n sọ ọ̀rọ̀ kan. Mo rí topic kan ní ibo mo tẹ̀ sí rí topic yẹn láàárọ̀. Wọ́n ní ó dẹ̀ sá lọ lórí mi ṣá. Ok, ẹ jẹ́ kí n sọ nípa tèmi. Ok, after tí mo ní relationship, ìgbà tí mo rí topic yẹn, wọ́n ní obìnrin pé bóyá ọkùnrin ṣẹ̀, pé tó bá ti wá padà wá, tó wá apologize, kó accept ẹ̀ pé because nobody is perfect. Wọ́n ní àwọn kan máa sọ pé kó má accept ẹni yẹn. Mo ní fine, tó bá rí pẹ́ nìyí ó feel remorse pé nǹkan tóun ṣe ò dáa, accept ẹ̀ padà, because to build a relationship is not easy.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti pé ẹni yìí ó feel remorse pé nǹkan tóun ṣe ò dáa o, ìgbà tẹ̀lé jọ wà papọ̀, everything lọ dáadáa, accept ẹ̀ padà. There are a lot of reasons nínú topic yìí sìn, why do I need a love relationship? Gbogbo wa a ní relationship for one thing or the other, especially single mothers. Because single mothers míì kò sọ pé òun fẹ́ fẹ́ ọkọ mọ́ nítorí ọmọ bíbí. Wọ́n fẹ́ ní relationship nítorí let me have companion, let me have someone I can call pé, ah, jọ, mo fẹ́ advice báyìí, mo fẹ́ ṣe nǹkan báyìí, just put me through. Ẹ mọ̀ pé tó bá lówó lọ́wọ́ náà, bóyá o kówó kalẹ̀, tó bá rẹ́ni put her through, dáadáa ló máa ṣe. So different reason ló jẹ́ tí gbogbo wa ṣe ní relationship. Ó dà ìgbà tí mo fẹ́ ra nǹkan kan ní 2019, wọ́n ní, "Ah, báwo mo ní fẹ́ ọ̀tọ̀ ní nǹkan tí mo ní mo fẹ́ ṣe." So I have to call my man pé, ah, jọ, ọ̀gá, kí ni mo tẹ̀lé fi owó ìṣe? Wọ́n ní, ah, ó jẹ́ lọ ralẹ̀. Ah, mo ní tí má ralẹ̀, báwo màá ṣe kọ́? Èmi tí mo ṣì ń build business mi lọ́wọ́. Ó ní lọ rà, ó ní wàá kọ̀. Mi ìfoṣù 3 kọ́lé yẹn. Tí má ní jọ, ah, kò sówó lọ́wọ́ mi, ò dẹ̀ fún mi lówó, ó máa ní work hard, wàá ní owó. Tí máa fún ẹ lówó yìí ní every time, you won't be able to stand on your own.
Yes,
Kò ṣe tí mo bímọ fún o, it's just my man pé máa ń fẹ́ mi pé èèyàn ní èèyàn pé mò ń fẹ́. Ó ní if I'm giving you this money every time, every time, you won't be
The networking. Hello, brother. Welcome in.
Hello,
Sorry for.
I'm George. I'm calling from, though I'm based in Abuja, but I'm calling from Ibadan. I'm a busy patient.
Okay.
Yeah. Actually, I just joined the video chat. I didn't actually know what is happening, but I can see what is pinned down here. Why do I need a love relationship?
Wọlé o. Ẹ má bínú, call ló wọlé.
Ah, okay.
So ó wá sọ fún mi ńgbà yẹn pé à, ìgbà tí mo ní à, mo ti ń ṣe eléyìí lọ, ò tiẹ̀ fún mi lówó. Ó ní kọ́ ilé ìkó lè sọ pé wọ́n ló ní, má kọ́ ní pé èmi ni mo bá ẹ ṣe. And mo dẹ̀ rí kinní yẹn ṣe. Ok, tí má tún ní mo fẹ́ ṣe nǹkan kan, máa ní má ti ṣe yẹn kọ́ ló kàn. Ṣé mo pé mo ní relationship yẹn not because of pé nǹkan tí mo fẹ́ gain níbẹ̀, pé ó fẹ́ material things. Mo ní nítorí wípé sense ẹ̀ ó ju tèmi lọ, ó lè advise mi. Tó bá tiẹ̀ fẹ́ fún mi ní nǹkan náà dà pé mo base ẹ̀ lé lórí pé torí pé olówó lọ́wọ́, ó yá máa fún mi lówó, mi ìfojú bẹ̀ wò. Òun náà wá push mi pé ah, òun náà struggle kóun tó dolówó ni. Tí wọn náà bá ìwọ gan lè dolówó, ò ní depend léèyàn kankan mọ́. Bọ́sẹ̀ ráwa obìnrin kan wà.
Torí àwọn ọkùnrin tó ń sọ pé obìnrin ò ṣe kí ni mo ṣe ń sọ story yìí.
Wọ́n wà lọ́ máa jẹ́ kó sọ̀rọ̀, ọ̀lẹ ni wọ́n, alápá má ṣiṣẹ́.
Ọ̀lẹ ni wọ́n. Tó bá ti ní relationship báyìí, bó ṣe máa gbọ́ ọkùnrin yẹn gbẹ ni. Ó yá, mo fẹ́ ra bone straight. Ó yá, mo fẹ́ ra minerals.
Gbogbo ìfun àtẹ̀dọ̀ wọn, irú wọn bẹ́ẹ̀ ló máa ń jẹ́ kó sọ̀rọ̀ sóbìnrin.
Mo fẹ́ ra shawarma.
Ó máa ń ká mi lára ni.
Àwọn ọkùnrin gan ò like irú nǹkan báyẹn. Báwo ló ṣe máa bí ọkùnrin pé send card sí mi? Báwo ló ṣe máa sọ fọkùnrin pé ra data fún mi? Báwo ló ṣe máa sọ fọkùnrin pé o fẹ́ lọ, o ní nǹkan méjì tó fẹ́ sọ fọkùnrin ju pé o fẹ́ lọ party lọ? Ó wá ní kó respect ẹ. Báwo ló ṣe fẹ́ respect ẹ? Gbogbo òrònú ẹ̀ ò jù yẹn lọ. So àwọn obìnrin, àwa obìnrin náà, a ní láti think beyond sex and all this social life pé a fẹ́ ṣe gbá, a fẹ́ ṣàwò. Have that ọkùnrin gidi wà tẹ́ pé bọ́ tó bá ti rí ọwọ́ tó gbé, òun náà máa ṣe bí àwọn yòókù pé wò jẹ́ kí nǹkan bá sùn kí nǹkan lọ́jàre, kì í ṣe irú obìnrin báyìí ni mo fẹ́.
Ṣáà ló ń béèrè lọ́wọ́ mi. Yeah, ó wà bẹ́ẹ̀.
Ó wà bẹ́ẹ̀.
Ntọ́ni.
Ọkùnrin náà fẹ́ rí ẹni rí i pé ṣé tí n bá tiẹ̀ broke, mo lè pe girlfriend mi pé jọ yá mi 100,000. Ó lè má ní ìdẹ̀ kó fi test ẹ̀ wò pé jọ ṣó ní 100,000 kan kó fún mi mẹ́ẹ̀kọ́, á máa ní ìkọ́ tó tiẹ̀ ní 2,000 l'account. Ah, big man, ó máa sá lọ. Even kó má jẹ́ big man, kò ní dúró pé ẹni tí ò lè ní 5,000 l'account, kò sí nǹkan. Relationship ti ju gbogbo ká nítorí sex, torí kò lè gbé mi jáde lọ. Relationship is more than that. So uncle, ẹja gbọ́ sí yín, ẹ bá wa dá sétò.
Ṣé
No, this uncle that is smiling.
Uncle tó ń ṣẹ̀dí rẹ̀ ni.
Yorùbá ni mí o, nǹkan tẹ̀ ń sọ all right.
Ah, ah, ah. Ẹ mo rò pé mo ń na ni yín ni o, ọwọ́ tẹ gbé dání yẹn la ṣe sọ òyìnbó sí yín.
Ẹ bá wa dá sétò o. Kí lẹ̀yin rí sọ̀rọ̀ tó ń lọ?
Ọ̀rọ̀ tẹ̀ ń sọ yìí, ó tọ́, ẹ ti parí ọ̀rọ̀ yẹn náà actually. One of the major reasons jẹ́ pé most guys are running for relationship or courtship nowadays, tó jẹ́ pé wọ́n máa pé máa bá a sùn lásán, máa jẹ́ kó lọ, ó ní ẹ ti sọ yẹn. Most of our ladies nowadays, even like I used to tell my friend, pé máa wà tẹ́ wọ́n sì máa kà 200,000 yet, a sì máa rely lórí 300,000 bọ́ yẹn pé wọ́n jọ máa ná tán ni. We ready láti spend for the guy, but wọ́n máa ní ọkùnrin ló gbọ́ wà responsible for everything, and we used to know, I know many people, I know many àwọn wọn ló ń sọ husband of their except you are close to them. If I ask somebody very close to me, like, but you can't see between them any many things tó ń ṣẹlẹ̀, which is the best. It will even make the man láti behave rẹ̀. Ẹ ọkùnrin tó bá fẹ́ ṣe ṣìnà níta, bá ronú pé ìyàwó àwọn obìnrin jẹ́ pé yóò ti padà sílé. But ọkùnrin tó yẹ kó fẹ́ ṣe ṣìnà, there are some ladies outside there tó ready láti marry wípé I am the one that want to make wife at home. Láti ṣiṣẹ́ ọkọ tó ti mọ̀ pé ìyàwó mi àti ṣe papọ̀, that we are supporting ourselves, tó bá wà ń ta gan, tó bá ní sọ̀rọ̀, kò sẹ́ni tó máa kọ tó fi máa tó máa pé òun lọ ilé, because ó ti mọ̀ pé the load is not only on my neck, I have somebody partnering with me. But the problem we are having in Nigeria, everybody were like, ah, ọkùnrin ló bọ̀rọ̀ máa ṣe everything, mi ò ready láti ṣe.
Ó ti kọjá gbogbo yẹn o. Ọkọ nìkan kọ́ ló ń ṣe mọ́sìn o.
Ṣe rí nǹkan tí mo lè dá sí yẹn ni pé sometimes tí ẹ̀ṣẹ̀ ráwọn ọkùnrin sìn, èmi máa ń sọ ìrínisí òní sọ ni lọ́jọ́.
Bẹ́ẹ̀.
Tọkùnrin bá máa fẹ́ yàwó, ẹ fẹ́ ni tó jẹ́ pé ó níṣẹ́ lọ́wọ́. Ẹ fẹ́ ni kò ní kò, because even kò ọkùnrin sì kò sẹ́ni tó fẹ́ fẹ́ liability. Èmi tí mo jóbìnrin gan, mi lè fẹ́ ọkùnrin tí ò níṣẹ́ kankan lọ́wọ́. At least mi ò bí mo ṣe wà yìí, I've done it before, mi lè bá ọkùnrin mọ́, mo sorry, mi ì dẹ̀ lè kówó mi fọkùnrin. Ẹ má bínú o, because I've done it before, kò pé mi.
Ẹ rí obìnrin tó bá tẹ bá ní kò ń kówó ẹ̀ fọkùnrin tàbí kò ń ṣe kínní, tẹ bá bí, ó máa rí sọ o. Tẹ bá bí léèrè dáadáa, ó máa rí sọ. Ó tẹ bá ní tẹ bá tẹnu dáadáa, nǹkan tó máa sọ fún yín gan ẹbí tiẹ̀. You understand? Obìnrin ò fi bẹ́ẹ̀ dájú o. Be honest. Ìwà mọ̀ àwọn ọ̀dájú kọ̀ọ̀kan wà o, but obìnrin ló easy láti mú jù lẹ́yìn ọkùnrin bá mọ owó èyí. Tẹ́rí the way wọ́n ní obìnrin dàbí ọmọ kékeré, ṣẹ̀mọ̀ ọmọdé, tẹ bá lọ, tẹ bá jáde, tẹ bá ra biscuit wá fún ẹ lọ lẹ́ni, tẹ ra biscuit wá fún, ọjọ́ kẹta á ti máa jókòó, á máa ṣọ́ yín ni pé à ẹni yẹn máa tó dé, ó máa ra biscuit wá, ó máa tó dé. Nínú tí ara biscuit lọ, bó bá ṣe rí yín báyìí, ó máa fò mọ́ yín lọ́rùn. Tẹ́rí tẹ bá pé tẹ bá ṣe handle, tẹ́rí obìnrin, tẹ bá handle dáadáa without you asking, ó máa jọ̀wọ́ gbogbo nǹkan tó ní ìbáà ní owó tó kọ yẹn lọ. Ó máa ti jọ̀wọ́ ẹ̀, kò ní ó lè má ṣe directly, but ẹ̀yin gan máa mọ̀ ọ́. You understand? Kò dìgbà tí obìnrin bá ka owó tó kò lé ọwọ́ ọkùnrin.
Ibi tí mo fẹ́ bọ́ padà sí gan lẹ padà sí yẹn pé there are some ways.
Àwọn míì ó expect gbà tó bá tóbìnrin bá ń ṣiṣẹ́, tó bá gbowó oṣù, ó yẹ kó kà lára owó yẹn kó kó láwọn lọ́wọ́. Oh, it's never done like that. Ó ní iṣẹ́ tó máa ṣe nílé. At least tóbìnrin tẹ bá ní, tóbìnrin bá bí ọmọ, obìnrin ló máa ń ṣe lórí ọmọ ju ẹ̀yin bàbá lọ. That's it. Because obìnrin ò ní fẹ́ kọ́mọ òun rùn pa jáde, kò ní fẹ́ kọ́mọ òun wọ àkísà. Ó dẹ̀ máa fẹ́ kọ́mọ òun jáde kán rí pé kò sáwọn àwọn míì wà tó jẹ́ pé túbú ilé jẹ̀rọ òde ni wọn, obìnrin wọn kí ẹ̀.
Wọn ò kí ẹ̀ o.
Ọ̀tún obìnrin tó bá jẹ́ pé obìnrin tó ń bí dáadáa, kó tó wọ aṣọ ₦1, ó ti ra aṣọ bíi 50K bíi kinní kan sí ọmọ ẹ̀, because ó máa fẹ́ káwọn èèyàn, irú èmi báyìí, máa fẹ́ káwọn ọmọ kọ́mọ mi jáde, wọ́n rí i pé yes, ọmọ lélẹ̀. Máa fẹ́ kán rí. Ìgbà tí mo wà nílùú tí ọmọ mi ṣe àkọ́bí mi ṣì wà ní Naija, gbogbo àwọn nǹkan tí máa rà àti bàtà àti àwọn high class. Ìgbà tó wọ́n débi tí mo mú lọ sí hospital tó rí àwọn price tó ní tí máa rà nǹkan yìí nìyí, because I don't want him to be ìfẹ́ kó join band gang. Pé kò ní bàbá ni bàbá mi ṣe wá sọ wípé àṣebí bàbá ẹ̀ wà bẹ́ẹ̀ kí mi wá, obìnrin ò lè fọmọ ẹ̀ sílẹ̀.
Láíláí.
Láṣẹ tó gbogbo ọ̀nà yẹn sì ṣe kì í ṣe pé obìnrin
A lè má kówó fọ́kùnrin.
Òun ló ń gbé 99.1% lórí ẹ̀. Mo lè fi ọwọ́ sọ yẹn sọ̀yà. You understand? Kò dìgbà bí bẹ́ẹ̀ bá ṣe treat obìnrin bó ṣe máa react sí i. Kẹ mú kẹ wọlé sí, kẹ mú ẹgbàá kọ́mọ máa bọ̀ ń bí lọ́dọ̀ yín, kẹ́ tí dànù.
A máa sá fún.
Ọmọ yẹn gan, pé bá ṣe rí pé àbúrò, ó máa fi eré sí i, ó máa sá lọ. Bọ́ọ̀ obìnrin ṣe rí nìyẹn. Fún ọkùnrin tó bá mọ obìnrin mú dáadáa, tí kò bá sí pé bóyá ẹ fi ti ego sí i, lọ́tà àwọn obìnrin máa sọ pé ego, then ọkùnrin máa sọ pé ego yẹn pé àwọn ọkọ lolóko orí aya, then you have to do everything. Tó bá ní àwọn bàbá ayé àtijọ́ yẹn, ọkọ lówó orí aya, àwọn ló ń gbé gbogbo nǹkan tó wà lórí àwọn ìyá yẹn. Ìyá mi, àwọn ìyá wa láyé àtijọ́ yẹn, wọ́n ń ṣiṣẹ́ yàtọ̀ pẹ̀lú ọkọ wọn lóko. Ètò ìbálòpọ̀ tó ní business, wọ́n jọ máa ṣe business. Bọ́ 90% owó yẹn, àwọn ìyá yẹn àtọmọ náà ló ń ná. But ọkùnrin mélòó ló lè ṣe yẹn láyè sí? Níbi tọkùnrin àti ìyàwó ẹ̀ tọ́jọ́ ní joint account, tí ọkùnrin dẹ̀ lọ sẹ́yìn, tó dẹ̀ lọ gba gbogbo owó ní account, tó dẹ̀ lọ ṣe kan. Can you tell me, obìnrin yẹn tún lè tọ̀
Òótọ́ ni o.
ó lè tó pẹ̀ sílẹ̀ kan? Bàbá ní kàṣà, ẹ má bínú, ká gbogbo ẹ̀ tó ń kọ́ ẹ jẹ́ káwọn ọkùnrin ló ti wá. Lẹ́mi mo ní ọkùnrin tó jẹ́ pé kò sí ìṣiṣẹ́ lọ́wọ́, aṣọ tó wọ̀ ní bàtà tó máa wọ̀ ní ṣé bóyá example ló ní jẹ́ pé èmi ni mo ṣe fún ìgbà tó bá rí sẹ́, èmi máa dá láìmọ̀ ṣe mọ́. Ṣé tó bá tún rí ọkùnrin tí mo tún lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún? Ẹ jẹ́ ká ẹlẹ́ran ara lè yàn. Wọ́n ní ìgbà lè gbà lọ́la tó ní kò bá fọ́ra bara tó jẹ́ kó bá lẹ́nu ọkùnrin tí kò Kò ní like kí ìyàwó ẹ̀ kó ní owó lọ́wọ́ kò sọ. Ìṣẹ̀dá oníkálukú yàtọ̀. Ẹ lè jọkọ àti ìyàwó, ó jẹ́ pé ògo ìyàwó yẹn ló máa ran tọkọ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
But àwọn ọkùnrin míì, wọn understand kinní yẹn. But tó bá gbà fún, kì í ṣe pé kó tẹríba fún o, kọ́bìnrin yẹn wá máa dùn tẹ, no, no, no. Tó bá mu, ó ní bọ́kùnrin ṣe lè móbìnrin náà, ṣèbẹ́yìn ọkùnrin ni. Tó bá mu, tó bá ṣe pé kínní ògo yẹn máa ràn án lọ́wọ́, tó jẹ́ pé wọn tẹ̀ ní mọ̀ níta bóyá ń ṣẹlẹ̀.
Wọn ò ní mẹni tí ó ń ṣiṣẹ́ náà méjèèjì ẹ̀tẹ́ tó lówó.
Wọn ò ní mọ ẹnì tí wọn ò ní mọ ẹni tó ń ṣe, tó jẹ́ pé mo rí ọ̀rẹ́ kan, kì í ṣe pé kinní mi ní gbogbo everything nínú ilé òun ló ń gbé, but ẹ lè déta kẹmọ̀ yàtọ̀ sí èmi tí mo close mọ́. Wọ́n sanwó ilé ni, wọ́n ṣe everything, òun ló ń gbé, ra oúnjẹ sílé ni, òun ló ń gbé, but ẹ ní mọ̀ níta. Ìgbé tó ṣùṣe máa gbé ọkọ yẹn gẹ̀gẹ̀gẹ̀ ta, ẹ̀ máa rò pé so ó máa ń dùn mí, ó máa ń jẹ́ nǹkan tó dùn mí tó máa sọ̀rọ̀ nípa relationship, tó máa ní obìnrin, àwọn obìnrin, no, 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 like that. Most of àwọn obìnrin tó ń ṣèranù yẹn náà jẹ́ bí situation Nàìjíríà náà tó pọ̀ jù bàbá ní káàkiri, because a lot of them ló lọ sí wọ́n jáde sí iṣẹ́, wọ́n wá di àwọn àtàyà orí báyìí tẹ́lẹ̀ ní Nàìjíríà ò rí bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni, even some of them now, ìtọ́kùnrin contribute sí ló pọ̀ jù náà. Wọ́n máa jẹ́ kí mi gan ọ̀nà lórí àgbọ̀n ṣe fẹ́.
Ọkùnrin míì tó bá ẹlòmíì máa bá ìrànlọ́wọ́ lọ sọ́dọ̀ ẹlòmíì, á ní àfi tó ń bá get down on her kóun tó lè fún lówó. So àwọn yẹn náà tí wọ́n ti wà nínú brain wọn pé, ah, at least ọkùnrin bá get down on me, tó bá lówó lọ́wọ́, mo lè rí nǹkan gbà lọ́wọ́ ẹ̀. And now ẹ wá fún yín sọ̀rọ̀.
Àbí ìtọ́kùnrin ti maltreat òun náà ní
tó ti maltreat rí, ẹ̀hẹ́n.
Pẹ̀lú next person.
Tí wọ́n tó máa ń sọ̀rọ̀, máa ní ẹ jẹ́ ká sọ bó ṣe wà, ó wà kò fi kò ó fẹ́ ká bá ní káwọ́ gan, ó fi sọ́dọ̀ ọkùnrin jóbìnrin lọ, but èmi ò kì í sọ́bẹ̀ yẹn. Àwọn ọkùnrin tó sì dá wà. A lot of things ló happen nílùú tàwa yìí tó yẹ pé ọkùnrin míì gan tó bá sọ̀rọ̀ báyìí pé ẹ káàárọ̀ ńbẹ̀ yẹn, ó yẹ kéèyàn kọ́kọ́ lọ síta kó lọ wo ta yẹn, ṣé àárọ̀ la wà nítòótọ́, ṣe ìṣe alẹ́ ṣe understand? Ẹ máa sọ pé àṣẹ àwọn single mom pọ̀, single kinní kan pọ̀. Ọkùnrin náà ló ń fa nà.
Bẹ́ẹ̀.
Ẹ lọ, ọkùnrin míì á ti níyàwó títí ẹ̀ sílé, ó lè ti fẹ́yàwó sí Nàìjíríà kó tó wá sí ìlú tó wà. Wàá parọ́ fẹ́niyẹn kò níyàwó. After gbà tó parọ́ fún, tó bá gbàwé tán, wàá já sílẹ̀, wàá ṣe lọ gbé family ẹ̀ wọlé, wàá tún lọ síbó lè jẹ́ pé ẹnìyẹn ti bímọ, kó ti bímọ bíi méjì fún. Ṣé yẹn ò di single, kò di single parent sir? So a lot of things, a lot of single parents, ọkùnrin ló sọ wọ́n dì bẹ́ẹ̀, kì í ṣe pé ó wù wọ́n.
Sure, òótọ́ ni, òótọ́ ni.
Tọ́ má dẹ̀ ní ká dá sílẹ̀, tọ́ má wo àwọn tó tọ́ má lọ sí mental kínní nílùú tàwa yìí, obìnrin ló pọ̀ jù ńbẹ̀. Nígbà tó bá gbé fáìlì wọn síta, tẹ bá ka fáìlì ẹlòmíì, tó bá ní kí ló ṣe, ọ̀rọ̀ ọkùnrin, nǹkan tó máa kọ síbẹ̀, ẹ ó ṣe kinní, òun ṣe báyìí fún òun, ṣe kinní kan. Ìrònú yẹn ló jẹ́ kó rí ẹ̀ yí. Àwọn obìnrin ló pọ̀ jù ńbẹ̀. Ẹ̀rẹ́ lòmíì very pretty, but kinní yẹn ti kó sí lọ́pọ̀, because obìnrin ètè máa ń dára déyàn, wọ́n ètè máa ń love. Tóbìnrin tó bá máa love, ó máa love, ó máa love dákú ni, kò sí nǹkan tọkùnrin yẹn lè ṣe. But not tọkùnrin yẹn bá tó hùwà yẹn sí tó dé ẹ̀hẹ́n ló ẹ̀ṣẹ̀ máa lọ. Èyí tó bá ní ọkàn, ó máa survive ẹ̀, but ó ní bá ṣe lè gbé ọ̀rọ̀ in mind agbẹjura wa lọ. But àwọn míì, wọ́n máa end up sí mental kínní. A lot of Africans, a lot of Nigeria ló wà bẹ́ẹ̀. Ẹlòmíì, wọ́n sọ di ó ní stroke torí ọ̀rọ̀ obìnrin. Mo mọ àwọn méjì bẹ́ẹ̀ yẹn tí ò balance mọ́. Ó bímọ méjì fún bọ̀bọ́ yẹn, bọ̀bọ́ yẹn ó gba gbogbo owó ọwọ́ ẹ̀, ó gbàwé lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ lọ, ó já jùlẹ̀. Tó tẹ́ tọkùnrin má sọ̀rọ̀, máa ní ẹni tó ti ní experience, then with experience of others, pẹ̀lú iṣẹ́ téèyàn ń ṣe here and there, gbogbo nǹkan téèyàn ti wà exposed sí, èèyàn máa téèyàn òun ni òun ló ṣe máa ń ká mi lára. No, you don't talk like that.
Ẹ máa jẹ́ ká máa fóbìnrin ní respect díẹ̀díẹ̀. Àmọ́ pé àwọn míì wà tó yaṣa, àwọn tó yaṣa yẹn náà, tó bá tún ní kán sọ̀rọ̀ náà, wọ́n á rí sọ.
Yes. Yeah. Ọkùnrin tẹ gbọ́dọ̀ mọ bó ṣe lè manage obìnrin náà because.
Bó ṣe lè manage obìnrin, tí ọkùnrin bá manage obìnrin dáadáa sà, tóbìnrin bá manage ọkùnrin dáadáa, obìnrin dáadáa, á enjoy ẹ̀.
Bẹ́ẹ̀.
Á enjoy ẹ̀, á enjoy ẹ̀. Téèyàn bá ra ajá gan, téèyàn ò bá tìpì ajá dáadáa, ṣé ajá yẹn ò ní bùjẹ tó bá dijọ́ kan? It's true now. Ajá là ń sọ tó jẹ́ ẹranko, kéèyàn rà, kéèyàn má treat ẹ̀ dáadáa, kó ṣe lè kó gbọ́n nípa, kó ṣe tán kó wọ́n pa ìjọ kan máa kọjú sí, ó máa bù ṣàn. Exactly. So gbogbo ọ̀rọ̀ yẹn kò sí ẹlòmíì need relationship based on material things. Àìmọye ọkùnrin gan náà tó jẹ́ pé relationship wọn pẹ̀lú obìnrin, nǹkan tó fẹ́ gain lára ẹ̀ náà fi ní. Yes, there's a lot of them tó jẹ́ pé nǹkan tó bá ti rí, àwọn rò pé àì lè gbé dání. There are a lot of them ló wà bẹ́ẹ̀ yẹn, but nígbà tó bá sí wọn, tó bá ti mọ̀ pé ẹni tí ò tẹ̀lé ṣe kinní nígbà yẹn náà, máa sọ̀rọ̀ pé ẹ kinní kan kinní. No, life is not like that. Relationship, ó yẹ kó wá freely ni, kò yẹ kó based on anything.
Bẹ́ẹ̀.
Kò yẹ kó based on material things. Ó lè wọlé o. Wọ́n ní like olórin tó kọ, ó ní love is sweeter where there is money. It's true. Ẹ lè máa fẹ́ èèyàn lè ẹ máa sọ pé ọkùnrin ẹ owó lọkùnrin mọ̀, owó ní kinní wọn ẹ rí, ó fowó túnra ẹ̀ ṣe lẹ ṣe rí tó ṣe wù yín náà. You understand? Ó fowó tún ara ẹ̀ ṣe lẹ ṣe rí tó ṣe wù yín. Nǹkan tẹ̀dẹ̀ rí yẹn tó wù yín, ó fún mi ò wá ní kẹ́ má tẹ̀lé ṣe nǹkan kan fún. Even bó tiẹ̀ ní, bó ní owó yẹn lọ́wọ́, a little bit tẹ́ bá ṣe fún yín, ó máa appreciate ẹ̀ gan, tó jẹ́ pé ẹ lè wá fi gba millions lọ́wọ́ ẹ̀. But àwọn ọkùnrin wa náà, wọ́n pride, bóyá pride ní kí n pè o, bóyá ego ni o, ẹ má bínú sá o.
Ètò ààyè mi. Ẹ̀dá fún mi, I'm enjoying you ma, because ìkan ara nǹkan tí wà fún nìyẹn náà.
Ẹ má bínú. Mi ẹ mọ̀ pé mo ti kọ́ lọ, mo padà, mo kọ́ lọ, mo padà, mo kọ́ lọ, mo padà, but mo wá rí, àmọ́ rí comment èèyàn kan. I'm my kind of person tíbi tí n bá wà, mi mọ̀ bóyá pé kí ni o, but with the little experience tí mo ti ní, myself, then with others, with my mom, pẹ̀lú àwọn tó surround me, no, kì í ṣe gbogbo obìnrin lórí bóyí bọ́n ṣe ń pè wọ́n yẹn. No, àwọn ọkùnrin ní láti learn nìyẹn. Any life tí n bá lọ, tí n bá rí pé wọ́n ń rubbish obìnrin, I don't like it. Máa sọ, tí èmi bá fẹ́ sọ̀rọ̀, máa sọ pé ibi méjèèjì ló wà, kò síbi tí kì ò sí, àtọkùnrin àtobìnrin, ọ̀nà méjèèjì ló wà. Tá a bá dẹ̀ ní ká gbọ́ dáadáa gan, ká túlẹ̀, ó pọ̀ ló side ọkùnrin ju obìnrin lọ.
Because at all times.
Bàbá Èyí tó ṣẹlẹ̀ recently nísìnyí, ó bóyá ó mú ìyàwó ẹ̀ wá, ìyàwó yẹn bímọ fún, ìyàwó ń ṣiṣẹ́. Ó ṣẹlẹ̀ ní UK, ní Manchester. Ìyàwó yẹn ń ṣiṣẹ́, right? Tíyàwó bá ti gbowó, bóyá ìyẹn rìn dì díẹ̀ ni, because màá sọ pé ó rìn dì. Tíyàwó bá gbowó, tó bá gbowó oṣù, á gba gbogbo owó oṣù tó pa, á gbà lọ́wọ́ ẹ̀. Wàá wá mú ọkùnrin ló ṣe yẹn o. So because àwọn tó ń comment yẹn á sọ, á wá jáde sí wọn, á sọ pé the right thing ni ọkùnrin yẹn ń ṣe. Á gba gbogbo owó tó pa yẹn. It's true now. Á gba gbogbo owó tó pa, á gbà lọ́wọ́ ẹ̀, á wá fún ní £50, £50 tí ò lè tó ra bus pass tó máa tún fi ṣiṣẹ́ the next month.
Bó tiẹ̀ jẹ́ òǹgọ́ ló mú wá sí ìlú òyìnbó. Àmì
Kò yẹ kó tó yẹn.
Kó tó yẹn.
Ẹni tó mọ̀ ládùú, ẹni tó mọ̀ tọ́jọ́ ń gbé rà ní, á máa tọrọ owó lọ́wọ́ àwọn, á sọ pé lágbájá ṣe bóun ṣiṣẹ́, kí ló ń ṣẹlẹ̀? Á ní àwọn ò lè sọ̀rọ̀ ni pé báyìí báyìí báyìí. Àwọn tẹ̀ tí kọ pé kó lọ fọlọ́pàá ní rárá, ó máa pa òun, ó ti kó láyà jẹ tó ṣe wípé á tún máa lù ú. Mo rò pé ìjọ́ tó lọ máa, ìjọ́ tí orí obìnrin máa bá ṣe, bóyá ó nà àwọn kan wá fọlọ́pàá wọn tó ẹ̀ṣẹ̀ wá ni obìnrin yẹn ẹ̀ṣẹ̀ wá sọ gbogbo nǹkan tó máa ń ṣe.
Gba freedom.
Obìnrin wọn pa owó, wọn dẹ̀ ń kówó lọ sí Nàìjíríà, lọ fi ń kọ́lé. Ó dẹ̀ ń gba, ó dẹ̀ ìlágùn ẹni ẹlẹ́ni, ó dẹ̀ ń gbà lọ́wọ́ ẹ̀.
O tún ní fún lówó tó máa tó láti fi ra bus pass, láti lọ tún fi ṣiṣẹ́ míì.
One of the things tó máa ń worry àwọn tí mo ti padà àwọn mẹ́ẹ̀mí nìyẹn pé because they will bring this African mentality gbà mí, all dem máa misinterpret ẹ̀ ní. Even African mentality ò ní kẹ́ fìyà jẹ obìnrin náà àbí pé kẹ́ treat obìnrin like slave. But láti
So do you want to tell me that that woman, obìnrin yẹn sìn, tó bá pàdé ẹlòmíì, she's going to behave the same way?
Bẹ́ẹ̀.
Irú ẹ̀ gan ló máa ya wèrè fọkùnrin pé ló máa rí pé ó ń gbé bọ̀ báwo máa gbé fún ni pé because nǹkan tójú ẹ̀ ti rí, ó máa wà scared. Ẹlòmíì ìbẹ̀rù ló máa ń jẹ́ kóbìnrin ní ìṣìwàwù ńgbà mi pé ìbẹ̀rù pé nǹkan tó ti ṣẹlẹ̀ sí mi rí náà, mi tún nígbà kó ṣẹlẹ̀ sí mi again. Then àwọn ọkùnrin míì náà ní láti wà very careful, kan ṣọ́ra, know how to treat your woman. Tó bá obìnrin tó bá pè lóbìnrin ẹ̀, tó ń bá jáde, tó ń gà yẹ, learn how to treat her well, because ẹlẹ́dàá ẹlòmíì gan-an ó jà ju kinní lọ. Obìnrin téèyàn bá ń dà yàdé tẹjọ́ ní nǹkan pọ̀ wá, ẹlòmíì á sọ pé àwọn jọ gbádùn ẹ̀ ni. Kò work bẹ́ẹ̀ yẹn o, because tó bá fìyà jẹ, tí ò bá sọ̀rọ̀, tómijé bá bọ́ lójú ẹ̀, wàhálà ni. But kì í ṣe gbogbo èèyàn ló mọ̀. Kì í ṣe gbogbo èèyàn ló mọ̀. Wọn náà ṣe máa pẹ́ ẹ̀ rìn lọ, ẹ̀ lọ gbé àwọn ọmọ kínní, so you expect pé kó bá ní nǹkan pọ̀, kó kàn ní kó máa lọ bẹ́ẹ̀ yẹn, because tó nǹkan tó ṣe nìyẹn, wá ní àwọn owó ló mọ̀ lọ́ọ̀ bá ti fún wọn lówó. You see, ẹ lè lọ sí kẹ lọ fẹ́ ẹni tó wà ní tó ń ṣiṣẹ́, tó níṣẹ́ ọwọ́ ẹ̀ lọ́wọ́, tó ń ṣiṣẹ́ bíi bank, tó dẹ̀ níṣẹ́ lọ́wọ́, tó ń ṣe kínní, kẹ wá lọ gbé kẹ ní pé bóyá no, ó máa yàtọ̀. Àbí kílẹ̀ ní mo sọ sà?
Ọ̀tọ̀ ni ká ní ẹranko gan lẹ́gbẹ́ gan, á nìkan tẹ́ fi tẹranko yẹn gan wá kó tó wá báyìí. Ká náà bọ̀ ní kéde lọ́wọ́ kó tó wá báyìí.
Lẹ máa gbé wọn sínú mọ́tò, lẹ máa gbé wọn lọ jẹ Chinese, lẹ máa gbé wọn lọ jẹ Mr Biggs, lẹ máa gbé wọn lọ jẹ kínní. Ìkan tún sọ ó ní ẹ táwọn bá ti gbóbìnrin lọ sí Mr Biggs, táwọn bá ti gbẹ̀mú ní, excuse me, mo lèmi mo ṣe wà yìí, mi ì lè jẹun níta àfóúnjẹ tí má sè. Mi ì jẹun níta, màá wò pé kí ló fẹ́ sè tèmi ò lè sè kí ni. Bóyá maybe once in a while, bóyá àwọn ọmọ fẹ́ ṣe kínní àbí mo fẹ́ máa gbẹ̀dẹ̀, a kàn lè lọ bóyá Chinese, but oúnjẹ kí wọ́n á lọ máa jẹ àwọn oúnjẹ kínní kiri, mo lọ́nà má jẹ. Àwọn obìnrin wo lẹ́ ń gbé kínní? Ẹ mọ bí tẹ́ ti ń pàdé wọn kẹ́ tó gbé wọn lọ sí kínní. Nǹkan ní àtẹ́bá ní kóbìnrin tó bá invite obìnrin wá sílé ẹ̀, tí n bá pàdé ẹ̀, mo fẹ́ mọ ibi tó ń gbé. I want to know who you are, because a lot of ọkùnrin ló máa ti níyàwó nílé ká sọ pé àwọn ò níyàwó. I want to know the real you. Tó bá ní ẹ jẹ́ á pàdé níbì kan lónìí, tó sọ lẹ́nìí jẹ́ ká pàdé níbì kan, ọ̀la jẹ́ ká pàdé níbì kan, ọ̀tún náà tó bá máa pà mí jẹ́ ká pàdé níbì, mi ní gbé mọ́, máa pa aago ni, because mo ti mọ̀ pé pàdé níbì kan yẹn. DJ Climber.
Please, if you want to come up, just request or bring it in.
Ṣé understand? Ọ̀rọ̀ ilé ayé yìí kò gbàbí kan yéèyàn, but ẹ jọ̀ọ́, ẹ̀yin ọkùnrin tẹ máa ń blame ọ, ẹ má máa jẹ́ ká máa sọ̀rọ̀ òdì. Ẹ máa rántí pé obìnrin ló bí gbogbo wa.
Bẹ́ẹ̀ni.
Àwa náà dẹ̀ bí ọmọ obìnrin. Ìṣe tá a bá ṣe ń sọ̀rọ̀, tá a bá ṣe ń ṣẹnu sọ̀rọ̀, a ti kó àwọn ìyá wa, a dẹ̀ ti kó àwọn ọmọbìnrin tàbí a ti kó mọ́ wọn. Tí má máa sọ̀rọ̀ ọkùnrin sìn, because mo bọ́ ọmọkùnrin, mi ò ní sọ̀rọ̀ pé màá ní àwọn kan, mi ní kó gbogbo, but I know there's still good men out there. Àwọn ọkùnrin tó dá sí wà ń ta ń bẹ̀ yẹn. Tí bá tó bá dẹ̀ sọ, mi ò sọ́rí láti sọ gbogbo àwọn ọkùnrin tó máa ń comment tó bá àwọn gangan fúnra ara wọn, wọn ò dáa.
Bẹ́ẹ̀ni. Ẹni ọkùnrin tó bá dìde comment wrong thing nípa obìnrin, ayé kò fún
Òun gangan fúnra rẹ̀ kò dáa, because why do you, báwo ló ṣe mọ̀ pé gbogbo obìnrin, that's me, pé that is what you are after?
At least wàá ti pàdé kan tó tiẹ̀ good, wàá tẹ̀ ṣáà ti pàdé kan tó ṣáà tiẹ̀ good tiẹ̀ ju kó a kó Obìnrin general.
Àbí? At least ẹni èèyàn ẹlòmíì nínú wọn, obìnrin á ti contribute sí ìgbésí ayé wọn bó ṣe dáa, but wọn ò ní sọ yẹn. They won't say the good things tóbìnrin ṣe yẹn. Mo máa tí má dórí láì tó máa sọ, máa ní à obìnrin máa rogo. Mo wọ life kan gbà kan, ẹ wo, I was boiling. I have to, mo ní láti send, torí bẹ́ẹ̀ mo ṣe send friends request. Mi ìfẹ́, mo kàn fẹ́ dúró pé kí n máa learn, but I hate it when men are rubbishing women. No, it's not fair, to be honest, it's not fair.
Obìnrin go through a lot. But you won't know, ẹ lè róbìnrin míì kó jáde kó kẹ rójú ẹ̀ kó fresh, but nǹkan tó ń go through lábẹ́lẹ̀ ju nǹkan tí àwọn èèyàn lérò lọ. Ọkùnrin náà dẹ̀ ló fà á sígbésí ayé ẹlòmíì. But ta ló fẹ́ máa lọ ké bá? So thank you, thank you so much for láti accept
I sure go, really far.
Man is too much.
I thought when you came, I say you want to. In fact, you didn't only break the table, you blasted it. You bombed it really because I mean,
It's true, it's true, it's true. We are all women, and our mothers are women. So I have a man as a father. So mi ò kì í rubbish ọkùnrin tí n bá sọ pé based on bàbá mi gan. Tó bá ní ọkùnrin báyìí, máa tilẹ̀kùn mọ́ wọn ni màá ní kán máa lọ. Because I know, because I mo experience ẹ̀, mo jáde láti bẹ̀. Tí n bá sọ pé based on my own father, àwọn mi ò ní fi bò. Based on my own father, màá sọ pé à gbogbo ọkùnrin bọ́n ṣe rí nìyẹn. Màá dẹ̀ mo lè fi yẹn hate ọkùnrin. But no, mi gbúdọ̀ ṣe bẹ́ẹ̀ because mi ò ìyẹn àwọn ni mo rí mi mọ́ tẹlòmíì. Ẹ mọ̀ nǹkan tó bá dẹ̀ ṣẹlẹ̀ séèyàn kan, èèyàn á lè fi tìtorí bẹ́ẹ̀ kó wá fi generalize pé, "Oh, that's how it is, that's how it should be," pé gbogbo ṣe máa rí láàrin gbogbo everybody nìyẹn. No, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká treat ara wa dáadáa. Tó máa ń ṣe ń sìn àwọn ọmọ tá à ń sọ yìí gan tẹ́lòmíì tó bá jẹ́ olówó, ẹ̀yin náà lẹ máa drive mọ́tò lọ sọ́dọ̀ wọn. Ẹ tiẹ̀ pè wọ́n, just sit them down, ask them questions, what they want, kí ló sún wọn débẹ̀ yẹn, why tán fi ń ṣerú iṣẹ́ yìí. Kó má tiẹ̀ súnmọ́ wọn lára, don't go down with them. If you have anything, help them, talk to them. Ẹ máa ṣọ́ wọn kẹ àwọn ọkùnrin míì lè ṣe, but tí wọ́n bá ìtorí nǹkan tó ń fẹ́ yẹn náà máa fi fún wọn lówó. Ẹ dẹ̀ máa nítorí owó náà mọ̀, owó náà mọ̀, torí nǹkan tẹ́ ti fi tọ́ wọn lẹ́nu wò ní nà.
Òótọ́ ni, òótọ́ ni.
Ẹ̀yin náà lẹ́ ń lọ bá wọn, àwọn kọ́ ló wá bá yín ibi tẹ́ jókòó sí. Ẹ dẹ̀ máa ní owó náà mọ̀. Ó ní àníkì sọ lẹ́ẹ̀kan, ó nítorí kí wàá lè ṣe lọ gbé wọn. It's true.
Òótọ́ ni, àbí? Ah. Ìgbà yìí tẹ́ mọ bí tẹ́ ti lọ gbé wọn, ẹ ti mọ nǹkan tó stand.
Àbí ẹ ti mọ nǹkan tẹ́ máa fún wọn, ẹ wá ti torí bẹ́ẹ̀ wá generalize pé gbogbo obìnrin lórí bẹ́ẹ̀. Tá bá lọ tí má lọ sí Nàìjà ńgbà mi, tí má bóyá bí Òṣòdì, Èkó yẹn, tí má rí àwọn ìyá tó ń tajà yẹn, máa wò the way they are suffering, máa kàn wò. Ẹ̀yin náà wò gbogbo Òṣòdì tẹ́ máa rí yẹn, àwọn obìnrin, àwọn wo ló máa ń pọ̀ jù nínú ọjà?
Bẹ́ẹ̀.
Obìnrin. Ẹ máa tọ́ máa tójà sójú, òòrùn máa pa wọ́n, òjò máa pa wọ́n, tìtorí kí nànà ṣe ń ṣe torí ọmọ.
Family.
Wọ́n lè feed ẹlòmíì kó lè feed ọmọ ẹ̀ nínú ilé, nǹkan tó máa jẹ. No. Ẹ wò, ẹ ṣé gan. Thanks a lot for this topic. Mo really enjoy show yìí.
Ẹ ṣé gan.
Màá follow yín sí. I'm just meeting you for the first time anyway.
Ọ̀dà, ẹ ṣé gan ma. Thank you, ma.
Follow. Thank you, sir. Thank you.
Thank you, ma. God bless. Thank you, ma.
And you too, sir. Bye, sir.
Bye, ma. Bye. Wow. That was like, what do you call she? How do you call that? That was too much. Thank you so much. This is, I mean, really enjoyed our company. Thank you, ma. Thank you so much. Trying to bring the dots in. Yeah.
Seriously?
Oh,
Okay. I was the one that pressed it.
Yeah. Okay.
I was surprised that
It's okay.
Like,
Did you mean to press it?
Already.
Ah, she said she did last night. I said she didn't want to break the table. She blasted. In fact, the whole house gone. She
The first mommy and the second mommy have said more than a lot.
Every one of you go, and you too. What you said, everybody. But when she, I mean, it's good we have, I mean, something like this because I'm sure a lot of people will learn. Because a lot, especially a lot of men.
From elders.
Yeah, it's good.
Helpful.
Important. We learn.
I I love learning from elders. I don't know why.
In fact, I felt as if I was sitting at our feet and just learning because it's good. When you hear from people like this, I mean, people like her, you won't make my heart calculate mistakes. And It's really good. And I think she said it all. Women need to be treated well.
Yes.
Kéèyàn tẹ máa rò pé bóyá àwọn míì lè máa ṣe báyìí, but then you as a man be matured to a point that way is your responsibility to make it work, to try not to, ẹlòmíì ò mọ̀, but then tó bá ti gbọ́, then you work on it.
Because we women, we are very, very weak. Like, we do fall in love easily, and the way men treat us is the way we do react. This is one thing. But It's more easy for women than men.
It's true. Yeah.
But women, we are very weak. Tó bá ṣe gbé wá, although not all women, but out of 100%, 90% are responsible. It depends on the way you treat them.
Bẹ́ẹ̀ni.
But I'm not, wait oh, wait oh, ó yẹ kí èèyàn máa là o. I'm not talking about all those young, young girls of nowadays. As in the way of thinking, their ways of thinking is quite different from ours.
New generation.
But some of them are mature, depends on their upbringing, the way they brought them up. So some of them are more mature, but most of them are like, I don't even, even when you bring them, when some people bring them on live like this, I was like, what are they? You'll be hearing them saying marriage are not important, marriage are not this thing. I will be like, gosh, what are you telling me? Ta ni òbí wo ni òun kí ọmọ ẹ̀ kó sin ọmọ ẹ̀ lọ sílé ọkọ?
Bẹ́ẹ̀, because mo pé, like she said, àwọn kan mi tọkùnrin contribute náà mọ àmì oríṣiríṣi lèèyàn máa ti gbọ́ ẹlòmíì, bóyá nítorí pé ó easy fún obìnrin mi láti give up on herself nígbà because of how she's been treated àbí nǹkan bẹ́ẹ̀.
Yes. But the first mom said something. Keep trying.
Yeah, that's the big way. Keep trying.
Trying.
I was going to pin that word there torí title mi ṣe pin it. Keep trying. Don't give up on it.
Keep Like, I really hold that point.
Yeah, it's very important. Hold on, keep trying.
Very important.
Because èèyàn tí ẹ bá dijú kẹ́yìn burúkú kọjá, èèyàn ní mọ̀ ṣé mo sọ yẹn, èèyàn ní mọ̀ tẹ́yìn ìgbà tí èèyàn rẹ̀ bá kọjá tí èèyàn, just keep trying. Ìyẹn lọ maybe, life yìí sometimes experiencing and also don't lose your good character. Fún àpọ̀kùnrin kan ṣe bí at least, like she said, keep trying on. Try when you try, you still put in your best.
Don't say because of someone hurt you, ó fẹ́ lọ gbẹ̀san lọ́wọ́ lára ẹlòmíì. And that mostly happen to we ladies.
Really, dem are Yeah, ó máa ń kó common gan, ó common.
Ó máa ń jẹ́ ẹ mọ̀ ẹni tó ti try many many things, just like the place we are working to. Ẹni tó ti try iṣẹ́ oríṣiríṣi oríṣiríṣi, tó bá yọ máa give up ń pè wò jẹ́ máa jókòó lé kí n máa dúró de kọkùnrin máa fún mi àbí kí n ṣe aṣẹ́wó. And as in, ó apply to relationship náà. Ẹni tó ti try, tó ti ṣe, tó ti ṣe, tó yẹ pé gbogbo ó ti ẹlòmíì tó bá tó kókó gbogbo salary ẹ̀ wá fọkùnrin, ó ready. As in, a lot of ladies have sacrificed a lot on relationship, but as in, at the end, ibi tó máa end sí, and wàá kọ́ later gbọ́. As in, I do read a lot of things on social media. Wàá kọ́ gbọ́ tẹ́lẹ̀ mi àsọ pé ah, ọkùnrin wa nígbà sọ fún òun pé you are too good for me. Imagine ọlọkùnrin orí náà ọsọ fún mi pé obìnrin yẹn tuntun dáa jù, ṣé ká tún máa ṣe burúkú la tún fẹ́ ní báyìí?
Lọ́jọ́ complain pé ó ti dájà láti jẹ́ ọ̀ràn.
Tí mo ka kíní yẹn, tí mo ka, as in, and seeing that lady, you will have known that she have give up on relationship. Ó ti ẹ̀ dédé kọ síbẹ̀ ni pé wo, I'm not doing anything again, torí mo ti try try. Ó dẹ̀ kọ gbogbo experience ẹ̀ tó ti ní with different different men, and at the end they will telling her, "I know you are very good, you are a very good girl, you are too good for me, you deserve a better man." Ah, imagine ọlọkùnrin ṣe máa wọ sọsọsọsọ, ta níyàn burúkú lòun fẹ́ lọ fẹ́, ṣe níyàn gidi náà ló yẹ kéèyàn fẹ́? As in that thing. So ọkùnrin yàtọ̀ síra wọn. Obìnrin sì láti mú obìnrin easy láti change.
Bẹ́ẹ̀ni, that's
Tóbìnrin bá ṣẹ́wó, tó bá pàdé ọkùnrin gidi, ó máa, as in, tọkùnrin yẹn ráì ṣé rí nǹkan tó máa ń trigger wa nínú ọkùnrin mostly is caring and respect, but that respect really applies to men. Ó dà pé men ló máa, ọkùnrin ló sábà máa ń respect jù, but obìnrin, nǹkan tó sábà máa ń like jù ní love and care.
Máa ń
Once me, I'm not a type of girl that, as in, not like kí owó má sí níbẹ̀.
But the most thing I value most in a relationship is love and care. When you care for me, as in, I can do ó kí ìfẹ́ yẹn máa wà tẹ́tẹ́ kí n sọ pé ìfẹ́ ti kú tipẹ́tipẹ́, ìfẹ́ yẹn máa jí. Because mo like kéèyàn wà caring, kó mọ nǹkan tó tọ́ láti sọ, kó mú, as in, kó wà mature enough láti lọ pé okay, this thing ó yẹ kó òun ṣe báyìí, kó ṣe pé kì í ṣe máa bèbè lọ́wọ́ ẹ̀ kó tó ṣe, kò tẹ́ ṣe pé in aspect of owó nìkan. When you there for me in hard times, during hard times you there for me, you always doing things, as in those things, I love it. So kò dẹ̀ sí bí ọkùnrin ṣe máa ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn tí ò ní trigger feelings ẹ̀ jáde, ó máa gbé jáde lórí obìnrin wa, as in, àti weak jù jù bọ́lá ń ṣe dá wa.
Bẹ́ẹ̀.
Wọ́n sọ gbà mí pé wọ́n ṣòro fáwọn obìnrin o.
Ọ̀tọ̀ náà láyé kó obìnrin yẹn gan ló yẹ kó ní ribs mẹ́sàn-án, kọkùnrin ní méje, because òun ló máa gbóyún sínú, òun ló máa bímọ sí
Ọjọ́ kan máa mo ní àwọn Ọlọ́run ṣòjòrò fáwọn obìnrin, máa sọ pé Ọlọ́run dájú mi, Ọlọ́run dájú mi, Ọlọ́run dájú mi, tó bá dàbí ẹ̀ṣẹ̀ má yẹ kí tún gbẹ̀ṣẹ̀ o. As in, àti weak jù.
Strength Ọlọ́run ni obìnrin ni strength, because obìnrin mi àṣẹ wọn kò bó odó ti rí strength yìí náà. Wàá
One day I tell my sister that I want, as in, I noticed something, and she was like, "You even think I want to say something serious?" And she tell me, "What do you notice?" I said, "Ọlọ́run máa jẹ́ obìnrin."
Ó tọ́ kó ni ó possible.
That when we offend God, God always forgive us immediately. And kíní náà applies obìnrin náà. Tí ọkùnrin bá ṣẹ̀ wá, ká ti lérí kan pé ah, bá ti wá bá mi báyìí, I won't forgive him. This is the last kíní kan. Irọ́ ni o, kó má ti bá wa sọ̀rọ̀ ní o.
Ẹ̀wọ̀n kò easy rọ́kọ̀ lọ́pọ̀lọ́ ń pe abiyamọ fọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. So èmi náà watch it náà ti rọ.
And she was like, "Dọ̀tun, why do you think this far?" I said, mo kọ̀ rò ó ní, mo kọ̀ rò because mo máa ń ṣẹ̀ gan, Ọlọ́run dẹ̀ máa ń dáríjì mi. Bọ̀ èṣù, téṣù bá fún ẹ ní nǹkan wóró kan lásán, ó máa fi gba 100 padà lọ́wọ́ ẹ̀. Ìwọ náà wo náà, ọkùnrin náà, wo life àwọn ọkùnrin náà bí life àwọn ọkùnrin yẹn náà. Ah, it's not like that.
Bẹ́ẹ̀.
But like, seriously, we are very weak. But I learned something today. Keep trying. So I really hold on to that point.
Yeah, please don't give up.
Keep trying.
Keep trying. Keep trying. That's what. Keep trying.
I really hold on to that point. Keep trying. Yeah.
Thank you very much.
You're welcome.
Yeah, just keep watching our stuff. There will be many things that are come up, and I hope will be part of us.
Okay, I'm still You're welcome.
Thank you very much. Thank you. Okay, have a lovely night and God bless. Thank you.
God bless you.
All right. So, my people, thank you, thank you, thank you. Let me do over 5 minutes and see if anyone wants to come up. If not, I'm sure we've learned and learned a lot today. And I think everything has to do with men. Our let's try to be more loving, caring, and I think it's all about maturity, because I always preach that. For me, talking about she misbehave, I think it's because the man has not yet matured to a point. Because there's always a room. Men have that broad chest to expand, to learn things. There will be time that you behave like a kid, and there will be a time that you need to start behaving like a man, because yeah, I think that is needed. Not until when you don't have to put all the blames on the woman. So thank you. I have to be, if you, like I said, if you want to call me, request or just notify me before I go. So we have like 5 minutes if nobody's coming in. But if you come in, we can extend to like how many minutes more. But yeah, I think but 25 there. We just go. Thank you once again. I want to say thank you. And also thank you to everyone that has spoken tonight. Thank you. God bless. And uphold your home as well. Thank you. And your joy will be full.
Ẹ ṣé gan, I really appreciate this. So I'm gonna say good night and God bless. Thank you. See you tomorrow. Roughly. Okay. Bye now. Bye.